Bógúnbógún bá jẹ lọ òwò, ọgbọ̀n ọgbọ̀n á jẹ bọ̀ òwò. Bógúnbógún bá jẹ lọ òwò, ọgbọ̀n ọgbọ̀n á jẹ bọ̀. Bàmí wí fún mi lábúlé pẹ́ni re kìlẹ̀ ní àmọ́ mo mọ̀ dájú pẹ́ni re kò ní kú sí ipò ká o. Èyí ò bá ṣe ṣéun làóró, ìgbà àrò àrò fà kókó.
MSP on the mix, baby.
Ọ̀rẹ́ wa ọ̀fọ́n ṣàríyànlé. Ohun ẹ bá máa ṣe ká máa fòye gbé, àmọ́ ká hùwà rere ká lè kẹsàn-án rere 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 rere, àtúntò àrèrè o. Àṣepamọ́ máa ló wà. Àṣepé kan kò sí láyé yìí o. Àṣepamọ́ máa ló wà o. A ní ọ̀fọ́n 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 ti gbàgbé orúkọ. Ọ̀fọ́n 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 ti gbàgbé orúkọ. Ká hùwà rere, ká ṣiṣẹ́ rere o.
Calm down. Ṣe bówó ló lọ gbé? Òun ló rẹ̀ ló wà ní báàgì yẹn. Oya, drive. Drive, drive.
Ló ṣe yà kọjú síwájú, kọjú síwájú jọ.
Farabalẹ̀, start mọ́tò. Bọ̀bọ̀ yìí down.
Yes, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Sir. Ah,
Ṣáàṣàánú ẹ̀ ní. Àlàyé, jókòó síbẹ̀ yẹn jọ.
So máa dùn pé tó ń gbọ̀n.
Ilẹ̀ wo ó mọ ọtí ṣẹlẹ̀, àwa la lówó. Mo ti fún yín. Ìwọ ló lọ bá wa gbà. Àwa fẹ́ rán ẹ sí bàbá God. Kó lọ bá wa dúpẹ́ lọ́wọ́ ahead oore tó ṣe wá.
Owó kò lọ fà.
Kò lọ fà.
Owó kò lọ fà rárá. Ọ̀pá rẹ̀ dànù.
Ẹni kò mọ̀ rántí o. Ọjọ́ tí yóò kú wá nìkan o. Ìlú àgbà wọn ní ìwọ nìkan ni ó kú. Iṣẹ́ tó ṣe lẹ̀.
Ya Rabbi, Ya Rabbi, alájà, alájà, ẹ wá wo nǹkan tí mo rí.
Kí ló ṣẹlẹ̀?
Ah, Mr. Olúmídé, ọkọ mọ́mí Bólúwa ti fẹ́ hairdresser mi. Òun ni mo rí post ẹ̀ fáwọn
Kí ló ṣẹlẹ̀?
Ah, mi mọ, alájà, mi mọ.
Ayakila. Ayakila. Ṣé àbí àdìgún? Ṣé ní ẹ̀wọ̀n náà lọ náà ti pa ni àbí báwo àbí ló?
Mọ, alájà, mi mọ̀, mo kàn rí post yẹn sí ni. Ah, mi mọ̀.
Sọ́lọ́ ka mọ́lé ni àbí báwo?
Alájà, jẹ́ kí n pè wọ́n náà, jẹ́ kí n pè wọ́n, mi mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀ lù?
Kò tí ì yéèyàn.
Àgbà àtọmọdé, kò sẹ́ni tó ṣègùn lu ìwọ̀n.
Ní èmi tí a mọ orú ìlú tá à ń gbé báyìí, ṣé a tún gbọ́dọ̀ máa gbé ìlú àwọn bàbá wa, ká tún máa gbé pẹ̀lú ìjáyà nínú ìlú tó ń forí wa sọlẹ̀ sí? Ẹ wo, sú mi o, èmi ò mọ ní tá a ṣe o. Ah ah, ayé náà dẹ̀ ti wọ́, ó ti wá bọ́, ó ti wọ́ sídàkejì báyìí, ó ti wọ́ sídàkejì.
Tí gbogbo ẹ wá rí rádaràda rádaràda
A tún máa gbé nílé pẹ̀lú bẹ̀rù, mo bá tún bọ́ta pẹ̀lú ìjáyà, kí ló dé?
Ìwọ náà la máa rọwọ́ ẹ̀bẹ̀ sí o. Kó jọ kó bójú àánú wò wá.
Ká má bẹ́ẹ̀ náà, kó má jẹ́ kọ́rọ̀ wá sùn, kó má jẹ́ kọ́rọ̀ wá sùn. Ah.
Ilé kọ́ ni wọ́n pa ọkọ mi sí o. Ọkọ mi ń dágbére fún mi kó tó kúrò nílé. Ó lóun ń lọ sí bank pé òun fẹ́ lọ gbowó fáwọn staff òun láti fi lè san salary wọn. Ni wọ́n pè mí pé wọ́n rí òkú ọkọ mi ní uncompleted building, àti mọ́tò àtowó tó lọ gbà, àmọ́ bó ṣe rìn.
Ó mà ṣe o, bí mo ṣe rí post pé ọkọ yín kú báyìí, ara mi ò balẹ̀ mọ́, ṣe ni mò ń sáré bọ̀. Ah, Bólúwa ti fẹ́ wá ń kọ́ báyìí.
Bólúwa ti fẹ́ wà.
Àǹtí mi ti mú lọ sọ́dọ̀ wọn. Àbẹ́wò rí báyìí. Ẹrù èèyàn méjì ó di tèèyàn kan ṣoṣo. Báwo mo ṣe fẹ́ rán ọmọ mi lọ sí school báyìí?
Mummy Bólúwatifẹ́, ẹ má ronú mọ́. Ṣé rí nípa ọ̀rọ̀ tí Bólúwatifẹ́? Agbára Ọlọ́run máa kà. Mo máa rán ní school débikíbi tó bá wù láti lọ. Ẹ ṣáà jẹ́ kí gbogbo ọ̀rọ̀ ikú ọkọ yín lọ lẹ́nu. Ẹ má sunkún mọ́.
Ah, ẹ ṣé mà. Ẹ ṣé.
Kò tọ́pẹ́, kò tọ́pẹ́, ẹ má sunkún mọ́.
Ọlọ́run á ṣe inú iṣẹ́ tẹ̀yin náà. Ẹ ṣé mà.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ kọ́ ọ̀rọ̀ èèyàn. Ọlọ́run á jẹ́ kọ́jọ́ jìnnà síra wọn.
Àmín.
Pẹ̀lẹ́.
Ẹ ṣé mà.
Bàbá, bóòlù ní ti rí.
Òní ọ̀dà láwọn tó ń sílẹ̀kùn ọjọ́ òní tí wọ́n ń ti padà.
Ó gbọ́dọ̀ dá náà ni o.
Ala wa sala marhaba bikum. Ala wa sala marhaba bikum.
Salaam alaikum.
Ẹ ra o. Èmi lè wáwá yẹn o.
Èmi mọ mọ́mọ́ ilé ké wá pé ká wá ṣàdúrà fún yín. Èyí tó dáa fàdúrà, èyí tó kù díẹ̀ káàtó tó ti bẹ́ǹdì náà, àdúrà láfi straighten ní rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin àdúrà lá ní àwa ṣe fún yín. Ẹ jókòó, ẹ fàkùrì tẹ́.
Ah, ìjókòó kẹ, àfà ojú nǹkan mi. Ẹ wo, mo ṣe já àwọn ọjà tuntun kan ni. Wọ́n dẹ̀ wọ́n ṣọ́ọ̀bù jẹ́ta mo já ọjà. Àwọn customers mi dẹ̀ ti ń pè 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 pé ah, ọjà yìí kí n jẹ́ kó ní kálukú gbà tẹ̀ káwọn lè kó wọn lè kẹ́lómi tó wá kọjá mọ́ mi lọ́wọ́.
Ìyá
Mo ṣe fẹ́ sáré lọ yanjú ẹ̀ dẹ̀ mọ̀ pé àárọ̀ lọ́jà èní ni Monday. Aago 12 sì ti fẹ́ lù.
Tekbir.
Allah akbar.
Tekbir.
Allah akbar.
Ṣé rí bí ẹ̀yin ìgbà kan wà tó yẹ pé ẹ̀yin lẹ máa ń rush àwọn èèyàn pé wàá rajà ní ìsìn na dem dey rush you.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àdúrà wa nígbà
Mo mọ̀.
Gbígbàdúrà
àwọn àdúrà tá à ń ṣe fún yín nù, àdúrà náà la tún fẹ́ ṣe.
Mo mọ̀, mo mọ̀.
Ẹ jẹ́ káwọn èèyàn dúró, ẹ jẹ́ káwọn èèyàn máa pè yín, àdúrà ní í ṣẹ. Ẹ̀yin ìfẹ́ kan tẹ́lẹ̀ mí náà ti ń ronú pé kí ni tí ń pín sí, ó yẹ káwọn ọmọ ti wá gbárùkù tí a kí lẹ fẹ́ jẹ, kí lẹ fẹ́ mú tòrá àkànjú kò nù ní láti bá yín lé ni. Àkànjú ni àfa ìfẹ́ jẹun, ǹjẹ́ ká àfa ò jẹun. Oúnjẹ ti fẹ́ jiná báyìí, ó kù bí ìṣẹ́jú 5 mú ní àfa ẹ̀ lè dúró. Ọlọ́sàsì ni wọ́n bẹ́ẹ̀ ti ń wò. Àsìkò Ramadan báyìí wọ́n gbà àwẹ̀ káfa wọn bá gbà àwẹ̀ tàti òun pa. Kódà tó bá sọ fáwọn oníbàárà wọn pé àá gbàdúrà fún yàbí máa ń yẹn tẹ àfa kí ni ṣe yín tẹ̀ ń ṣe òsì báyìí, àfa ò ní gbà àwẹ̀. Èmi alára tí wọ́n ronú kí ni tí ń fi sìn, ó dàbí wọn sọ fún yín báwọn àwọn àǹkalẹ̀.
Ẹ má bínú.
Ẹ jẹ́ ká tiẹ̀ fún àfa káàfà ọ̀sán yín mọ́ nǹkan kan, kán pẹ̀kẹ́ mọ́ oúnjẹ.
Bí oúnjẹ àbí? Ah, ó lè dùn mí gan-an.
Kí ló tó dùn yín bẹ́ẹ̀?
Ojú yẹn ń kán mi ni. Mi ì lè fààyè dídáná lẹ̀. Bí mi bá dé lọ sin èmi àtàwọn ọmọ lájọ ń lọ.
Ẹ máa jẹ́ káwọn ọmọ tẹ̀lé yín, ẹ jẹ́ ká bá ara tẹ̀ mọ́ ọ̀fẹ́lẹ́ kọ̀fẹ́lẹ́, ẹ jẹ́ káàfọ́ ọ̀fẹ́nu gbá nǹkan.
Afáàmù ni ẹ gbọ́ nǹkan tí mo sọ ni. A ní mo fẹ́ já ọjà. Tí má dẹ̀ ṣẹ̀ṣẹ̀ ra ọjà dé báyìí, mi ń gbọ́ pa, mi ń gbọ́ nǹkan kan rárá rárá rárá.
Àfa, àfa,
Ìyá wa, wọ́n ti gé yín létí lọ́kàn.
Wọn ò gé mi létí lọ, mi kàn kí ń gbọ́ nǹkan kan rárá, mi ì tiẹ̀ létí lọ́wọ́ tí mo wà yìí. Àfi tí má ta ọjà mi tán tí owó mi pín sọ́wọ́ mi báyìí.
Tọ́rọ̀ yín bá yé mi dáadáa, àárọ̀ ọmọdé ẹ gbọ́ nǹkan kan.
Mi ń gbọ́ nǹkan.
Àtọ̀ náà
àfa, bọ́n bá jẹ́ lè dáná oúnjẹ fún wa, ẹ jẹ́ kan fún wa lówó, á sì jẹun bá a bá ń lọ.
àbí àwọn ìyá arísí nǹkan kan lójú ọ̀nà oníbúkà tó lọ àáfàá sọ, wọ́n ní kẹ́ ẹ fowó sí alápò.
Ìyẹn kí náà sọ?
Ẹ̀ bàbá ti ń lọ títí celebrity àáfàá làwa náà, àwọn ọmọ ọ̀tá máa ń káwó òkè tán fún wa ní pé àkókò séébò kò wọ́n ti lọ gbé kaná kúta òru àwọn ọmọ náà àtẹ̀wó fún wọn ibi tá a ti yàjẹun náà tó àtọ̀ fún wọn lówó ń bẹ̀ náà.
Ẹ wò kò ní. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ yín yé mi.
Ẹ bá wa.
Àfáà Muniru, ẹ̀yin ẹ má worry. Èní Monday, mi lè yọ kọ́bọ̀ lọ́wọ́ mi. Mi ì dẹ̀ ní cash tí mo lè fún yín. Mi ì dẹ̀ lè ṣe transfer. But ẹ má worry, ṣé láàárín ọ̀sẹ̀, màá fi owó rán àwọn ọmọ sí yín ní mọ́ṣáláṣí. Ẹ má worry.
Bẹ́ẹ̀ tí ń ṣe yìí, ẹ má gbàgbé pé ẹ̀yin lẹ fẹ́ jẹ́ ìyá àdínní láìpẹ́ láì jìnnà bẹ́ẹ̀ tí wọ́n ń ṣe yìí.
Ah ah. Ní àfà, kódà oyún inú gan mọ̀ pé èmi lóye yẹn tọ́ sí, kò sí nǹkan kan tẹ́nìkankan lè ṣe sí. Bàbá ńlá ẹnìkankan ò lè yẹ oyè yẹn, jíjẹ ni fún mi.
Tọ́ àbí ẹ ti móye yìí jẹ ẹ̀yin ń pápá ìwọ náà,
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni.
pàápàá jùlọ ní ọba tí ẹ léyìn mọ́kà lẹ́nu la máa fi ń jẹrú àwọn oyè bẹ́ẹ̀. Mo láìpẹ́ bẹ́yìn náà ṣe ń fẹ́ sí a, Ọlọ́run tó wá fún yín lágbára àti máa fẹ́ yín sí a kò ní bà yín nu jẹ́. Ọlọ́run nàbí wájú Ọlọ́run ẹ sá tẹ̀wó tá a máa fi
Àmín, àmín Ọlọ́run, àmín Ọlọ́run. Ẹ àfà, ẹ jọ̀ọ́, ẹ gbéra sọ.
òun náà ń ta tá a fi.
Ẹ má bínú, ẹ tètè dìde.
Àfà, ẹ̀yin lè jẹun tó kò lé o, ẹ̀sìn mọ̀pọ̀ lọ́sà ni mi bí ń pa mí.
Àfà, ẹ ti ń pẹ́, ó yá, ó yá.
Mo ti sọ mọ́rọ̀ Ọlọ́run. Àwọn ẹ̀ ń họ́rì gangan ni tó ẹ.
Ẹ má worry, màá ránṣẹ́ sí yín láàárín ọ̀sẹ̀. Gbogbo nǹkan tá bá ti fẹ́, màá ní kó wá fún yín mọ́ṣáláṣí. Ẹ tètè dìde, dìde.
Allah ọtọ ẹ̀jẹ̀ àbáyín fífa tí àlẹ́ kàkà kankan.
Ah, àfà ẹ bá mi kà lè kí ó sẹ̀. Á bá mi ṣọ̀bù ẹjẹ́ àlọ́jà lọ.
Allah Allah.
Ẹ ṣé mo dúpẹ́. Màá rí yín láàárín ọ̀sẹ̀ ní mọ́ṣáláṣí.
Àárín ọ̀sẹ̀ yìí náà ni ẹ bọ́ wájú.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Àìró èmi mo nílé máa tilẹ̀kùn lẹ́yìn.
Ẹ̀yin náà lẹ́tún tilẹ̀kùn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ẹnì ṣẹ́ni.
Àwọn ọmọ ọba yín tilẹ̀kùn, ẹ̀yin lẹ́tún tilẹ̀kùn.
Ẹ ṣé mo dúpẹ́ o. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ ṣeun àfà.
Ọjọ́ tí yóò kú wá nìkan o, bí ìlú àgbà wọn ní ìwọ nìkan ni ó kú. Iṣẹ́ tó ṣe lẹ̀ ní òkú ọkù. Orúkọ rere nìjẹ́rìí ẹni, orúkọ ẹni ìdárí ẹni o.
Ìwà ni ó kú ní kú lọ́jọ́ tí lè bá dá o. Hey! Ọmọ ènìyàn máa ro àtúbọ̀tán rẹ̀.
Ah, Ustaz Muniru, salaam alaikum.
Wa aleykum salam. Ajá, ẹ̀yin ni ẹ̀sìn rí wa nú òrùn bá a ṣe ń fẹsẹ̀ sá lọ. Ẹ̀yin wà nú tí ń tẹ́ẹ̀rí ọkọ̀ tó jẹ́ pé tá a bá rí yín ẹ ti lọ́nu, àmọ́ ẹ wáyé down, ẹ sì recognize wa. Ọlá nàbí Ọlọ́run wọn recognize yín. Gbogbo ìgbà àpọ́njú tẹ́ bá ti ra ọ́ sọ́lọ́run báyìí, Ọlọ́run ó sì mọ recognize yín. Ẹ ní rámáyé, ẹlẹ́jà yín ò ní gbàbọ̀dì. Ọlọ́run wọlé àpé kò sẹ́ni ọmọ làtọ́ ọkọ ìyá wa. Ẹ pẹ́ bólú pẹ́pẹ́ tí pẹ́, ẹ sì ní dààmú, ẹ ní ráre o. Ọlá agbára Kùránì, ọlá àníkú Ọlọ́run, ọlá la ilaha illallah. Ẹ ṣé ìyá wa.
Àníbo lẹ wá ń lọ ní òrùn yìí?
Ilé kéwú là ń lọ.
Àwọn oníbi méjì tá a máa ń lọ lọ́sàn-án báyìí, ilé kéwú ni àbí ká lọ òde ká lọ lè ṣàdúrà fáwọn èèyàn.
Ó dà, ẹ wọlé, ẹ jẹ́ ń gbé yín.
Ẹgbẹ́ alọ́kọ̀.
Ẹ wọlé.
La ilaha illallah. Ẹgbẹ́ alọ́kọ̀.
Ẹ wọlé.
Láyé tẹ́pọ̀ tí wọ́n yìí, àwọn èèyàn fún yẹn ráìdì mọ́. Ìwà rere mọ̀lẹ́sọ èèyàn ọmọ dàkíyàn mọ̀ wù aréfà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Nígbà tó ń tepo ní ₦680 tẹ́sí tó tò rà á. Àwọn ẹlòmíì wọ́n sì máa ń tà lẹ́sẹ̀ títí báyìí, black market 1,200. Ọ̀run wọlé apẹ́ ń tó ra epo ní ₦680. Ayé ò ní hate yín.
Àmín, àmín, àmín.
Black market 1,200 ni, àṣírí yín ò ní tú.
Àmín, àmín, àmín.
Ọlá nàbí wájú Ọlọ́run, ẹ̀ ní rágó. Mo sọ bá ọ̀rọ̀ jáde, àṣẹ ti tẹ̀lé nu. Ẹ̀ ní rágó.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ìdùnnú ní ọmọ wọ́ọ̀tì yín gbogbo wa. Ẹ̀ ní rí ìbànújẹ́ o. No more sorrow. Ọlá nàbí wájú Ọlọ́run. Ẹni awọlé awọ mọ́tò. Ẹni awọlé ká wọnú ọkọ̀. Nígbà táwọn olóyìnbó bá ní hop ẹ̀ Maserati. Ẹ wo yá, ẹ ní ṣòfò ẹ̀mí. Ẹ bá hàn lọ́ọ̀kì ẹ̀yìn ẹ̀jẹ̀ àgbà mi wọlé.
Ẹ mọ̀ sí nǹkan ìyá wa. Ọlọ́run bá nífẹ̀ẹ́ yín náà, Ọlọ́run kẹ́ yín o, àṣírí yóò ní tú.
Ẹni kò mọ rántí o, ọjọ́ tí yóò kú wá nìkan o. Bí ìlú àgbà wọn ní ìwọ nìkan ni ó kú. Iṣẹ́ tó ṣe lẹ̀ ní òkú òkú. Orúkọ rere nìjẹ́rìí ẹni, orúkọ ẹni ìdárí ẹni o. Ìwà ní ó kú ní kú lọ́jọ́ tí lè bá dá o. Hey! Ọmọ ènìyàn máa ro àtúbọ̀tán rẹ̀. Kó máa ro kó tó ṣe é. Àná ni yóò júwe òní, òní ni yóò ṣàtọ́ka ọ̀la, ọ̀la ṣe torí ọ̀la. Ń ṣàtọ́ka ọ̀la.
Ẹni pé kéèyàn má bọ́lẹ̀ mọ́ ayé ìjọba ìgbìyà lọ.
Ustaz, ẹ dúró, ẹ jẹ́ n bá yín wá nǹkan.
Kò ní burú, kò ní bàjẹ́.
Ẹ má bínú pó kéré.
Ẹ fún wa kò kéré o. Ẹ fún wa free ride, ẹ tún fún wa free money. Ọkọ̀ yín tó yẹ pé ọkọ̀ àlùbáríkà ni ní ṣe ń bí kí n mọ̀ bọ́lẹ̀.
Lọ́lọ́ọ̀nù rẹ̀ pọ̀.
Ẹ mọ iye dásàkásà kẹ́ ẹ gbọ́ àwọn Saoty Arẹwà, ẹ mọ gbọ́ throwback orin Alhaji Obesere.
Ẹ̀yin náà lè fi sí wa lẹ́nu.
À ń fàṣà sí yín lẹ́nu. Ẹ bá délé kí ẹgbà ó balẹ̀ sára yín, ara yín ò balẹ̀. Ìyá wa, ẹ ní sórí burúkú.
Naam. Àlámọ̀ àmì àmì.
Bó ni kí n jẹ́ kí èèyàn ó jóná ku eyín, wọn ni eyín la fi recognize ìyá ńgbà náà dún ọ tán. Ẹ ní sórí burúkú.
Àmì àmì àmì.
Ẹ ní sórí burúkú bẹ́ẹ̀ ni ìyá ẹ̀ jóná kẹ́yìn.
Àmì àmì àmì. Sallallahu alaihi wasallam.
Ṣé nítorí pé fún alówó la fi ń ṣàdúrà fún yín? Nítorí pé inú yín dá inú wọn yóò sì mọ là.
Allahu Akbar. Alámọ̀ àmì àmì àmì.
Ẹ òun rèé o, béèyàn ti sa wọn ọwọ́ báyìí, àwọn àfáà náà ò ní sa wọn ẹnu. Àní dákẹ́ àdúrà lórí yín.
Ẹ ṣé.
Àní ṣàdúrà asán, àdúrà yín ó gbà.
Alámọ̀ àmì.
Ó gbà. Ibi táwọn tó ń bá yín sàmì tí wọ́n ń dé náà kò ní takú bẹ́ẹ̀.
Àmì àmì. Alámọ̀ àmì àmì.
Ọlá Musa, ọlá Isa.
Àmì àmì.
Ọlá ní kú ọ̀rọ̀.
Àmì àmì.
La ilaha illallah.
La ilaha.
Gbólóhùn tí gbogbo wa máa ń gbàdúrà ká wínú tá a bá fẹ́ jáde láyé. La ilaha illallah.
La ilaha illallah.
Muhammadu Rasulullah
Muhammadu sallallahu alaihi wasallam.
Ọ̀nà yóò ní dojú. Àdúpẹ́ o.
Oh. Naam.
Kò wù yín kẹ́ jẹ yá àdínì nínú àsálàtù wa ni?
Ah, Ustaz, ìyá àdínì. Ah, ṣé mi ò wá kéré bí gbogbo àwọn àgbàlagbà tó wà nínú àsálàtù?
Náwó náwó ládìí ní ẹ tó bá ń náwó nìyá àwọn
Ẹgbẹ́ lọ. Mo rò pé nítorí pé àwọn olówó rẹ̀ ti ń kàǹfààsì àwọn ni. Mo ronú bẹ́ẹ̀. Ẹni bá nífẹ̀ẹ́ Ọlọ́run tó sì fẹ́ràn gbogbo ntọ́lọ́run dá pátápátá. Ah, nítorí pé ẹ mọ̀ á rí inú oòrùn nínú gíláàsì tí ń tẹ̀ẹ̀dì, ẹ sì tú, ẹ sì gbà, ẹ sì tún ṣàánú wa pẹ̀lú àwọn owó tá àti ẹ̀mọ́ yé rẹ̀. Ẹ tún fẹ́ràn àwọn tí wọ́n ń ṣe ẹ̀sìn tí èsì ẹ̀sìn tiwa nìkan tẹ́ ń fìfẹ́ kún wọn mọ́ra. Ọlọ́run máa kó gbogbo orí ayọ̀ yín báyìí, yóò jẹ́ ẹ máa kó mọ́ra ni. Orí ayọ̀ yóò ní bọ́.
Alámọ̀ àmì. Àmì àmì àmì.
Yín ló tọ́ sí kẹ́ jẹ̀yà àdínì.
Ẹ má jáwé àtúwí asán kankan.
Ó tẹ́ bá sọ bẹ́ẹ̀, arére má kọ̀ ní mi, kò dẹ̀ sẹ́ni tí rí òwú má jẹ́.
Ẹ ti jẹ́ ọlá nàbí wájú Ọlọ́run.
Sallallahu alaihi wasallam.
Ẹ wá jẹ́ ká fi nǹkan kan lé. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Wala ilaha illa huwa.
Ọ̀fọ̀ ti gbàgbé orúkọ ọ̀fọ̀ ọ̀fọ̀.
Àfàmù
Àkànkọ́lá.
Wọ́n ní ká tó gbowó orí àwẹ̀rọ, ó yẹ ká gbà wá ká ẹ̀ lẹ̀ ká lè má dá lábùkù wájú alárinà. Ẹ kí ló wáá dé tẹ́ ẹ fẹ́ máa gbọ́mọ ọba fọ́sùn?
Lọ́nà wo, bàbá?
Àfàmù nírò.
Àkànkọ́lá.
Gbogbo wa pátá náà la mọ̀ pé ìyá wa Sidikat, àwọn ní oyè ìyá àdínì tọ́ sí lásàlátù wa yìí. Bàbá Kudirat, àwọn ni bàbá àdínì, ìyá Kudirat, àwọn ni ìyá súnà. Kí ló wáá dé tẹ́ ẹ tún wá lọ pé ọmọ wọn, tẹ́ ẹ mú ọmọ wọn, tẹ́ ẹ ní ẹ̀dá alábàábẹ̀ ẹ̀yìn mú wá o, kọ́mọ wọn tó jẹ́ ìyá àdínì?
Ẹ̀yin gẹ́gẹ́ tó mo fẹ́ fi oyè ń ṣe nínú àwọn.
Gẹ́gẹ́ tó.
Bẹ́ẹ̀ ni bàbá. Ṣé rí Ájì Àkúdírà tẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀ pé ó yẹ kí ó jẹ ìyá àdínì, ẹ̀yìn kọ́kọ́ ogún ni án, ọwọ́ wọn bó ṣe kákòrè bí ẹ̀sìn National Theatre, wọ́n ya burúkú àwọn èyí sì láwọn kó níyì. Ṣé wá rí ẹ̀yìn Ájì àtàfẹ́ fi jẹ ìyá àdínì, bàbá, èèyàn rẹ̀ ni wọ́n lẹ́yìn títí ń dá sáà ń pé táìsì ibi tá a ti ń sàlátù ló ti hóòdì bóun fẹ́ ra tuntun sí ẹni yóò sì káwọn èèyàn tuntun wá, wọn sì tẹ̀wó. Ẹni bá sì ń tẹ̀wó dáadáa ló lè tún jọ sí, kódà kọ́ mọ́tò jẹ́ mọ́ṣáláṣí mọ́ kọjá nínú ẹgbẹ́. Ẹni lówó lọ́wọ́ wọn máa fi ń jẹ tẹ́sọ́rà kí gbogbo ó lè bá a dání kí wọ́n bá jẹun lówó.
Àfàmù nírú, kí ló dé fẹ́ràn owó báyìí? Gbogbo ń tà ń ṣe, à ń ṣe bí wájú ìláì láti fi wá ojú rí Ọlọ́run ni.
Bàbá, kì í ṣe pé bóyá mo fẹ́ràn owó, àmọ́ mo kórìíra òṣì. Àyà tún bì lámọ́lì, àyà tún mùsùlùmí. Ẹni tí ń gbélé ayé tí ò lówó lọ, ìṣẹ̀mí òfò ní ń lò. Bàbá, èèyàn gbọ́dọ̀ súnmọ́wó ni o, bí Portable ṣe súnmọ́ Skepta. Bẹ́ẹ̀ ni bàbá.
Àfàmù nírú, gbogbo ń tẹ̀ ń sọ yìí, àfààní òsì kàfí nasibilikala mi bí khamusatin nǹkan lílì mo sì ṣe kíkì mo ti hàn látẹ́gífìlà sábàbàlì kàlámì wàwákìtà ó wàlíkàífà wàlíkàm wàlímọ̀kánà jẹ̀míyà wàlíkàífà wàlíkàm wàlímọ̀kánà jẹ̀míyà. Iṣẹ́ rí béèyàn bá fẹ́ ṣe nǹkan àbéèyàn bá fẹ́ hùwà kúrò dáadáa, ṣé ẹ̀rọ ń tẹ̀ ń sọ yìí, bàbá?
Èmi nìkan kọ́ mo ń dàrú, èmi àtàwàfà ọ̀pẹ́ tí wọ́n ń tẹ̀lé àfa ṣúgà àtijọ́ sọ dáadáa, wọ́n ti ní kéèyàn sọ̀rọ̀ owó, kéèyàn súnmọ́ owó.
Àwa gbọ́dọ̀ torí wú ká tún ba nǹkan jẹ́.
Bàbá, nǹkan kan kan ò lè bàjẹ́ tó ti yé yín báwọn.
Sẹ́ni tẹ́ ń sọ yìí ó lówó tó bá ní.
Ájíà, àwọn ájíà gbé dání díẹ̀díẹ̀ o, kò sígbà tá a ríra tí wọn ò ní tẹ́wó. Kò sí síjọ́ tèmi náà ń ṣàdúrà nílé ayé tí mi bẹ lọ́n pé Ọlọ́run má jẹ́ kí wípé mọ́wọ́ tán fi ń tẹ́wó yìí, tó tí wípé bá mú wọn lọ́wọ́ nìkan wọn ò ní yọwó.
Torí pé èyí tí ń dówó gbà lẹ fi wò pé kẹ́ ẹ fòye ń tẹ́ wọn lọ́rùn, kò kú dọ́dọ̀ tiwa.
Ah bàbá, báwo yẹ kẹ́ ẹ dúpẹ́ fáyé tí a náà lẹ́nu bíi ijọ́ 13 àti gbowó lọ́wọ́ yín, àfi ń dẹ̀yìn lọ́rùn ni. Nígbà tá à ń rówó gbà ń bì kan láti wá bá yín pa nídìí owó. Bàbá yìí ní ẹwà ayé yín, ẹwà sọ tẹ̀ ń wò, ẹwọ bẹ́ẹ̀ tí ń múra, abá yín fi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bàbá ń gbẹ̀rígbẹ̀ tó jẹ́ àfa yín tọkọ yín kí ó Sienna 08 ni bàbá fi ń sọmọ ọ̀bọ̀, àmẹ́yìn pọ́ọ̀sì lẹ́ ń lò. Wọ́n ṣe testimony tí bá ra pọ́ọ̀sì, ẹwọ́ tẹ́ fún àwọn èèyàn lọ́jọ́ tẹ́ ra pọ́ọ̀sì tó ń sábà yín ṣàdúrà sí, kì í sì sọkàn kan lẹ́ni, kì í sọkàn méjì, ọkọ̀ mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́yìn.
Ṣèbáwọn èèyàn tá à ń ṣàánú fún, tá à ń ṣàdúrà fún náà náà ń ṣàánú wa.
Àwa náà ṣe pé fàájì àti ń tẹ̀wó fún wa tá a fẹ́ kán jẹ́ ìyá àdínní, àwọn táwa náà ń ṣàdúrà fún ni bàbá, kankan ò lè ṣẹlẹ̀. Tó bá sì ṣẹlẹ̀ tágbára wọn bá ká tán, á pa àwọn àfáà rírí ká bá bẹ́ǹdì ẹ̀, ká bá straight tó bá ti bẹ́ǹdì inú ayé àwọn.
Níwájú Ọlọ́run, àfàmù nílùú ẹ̀yà wèrè díẹ̀ o, ká bá yín bẹ́ǹdì kan wájú Ọlọ́run.
Àti mò ń tà láti sọ pé àwọn àfáà rírí táwa bá ti ṣe nǹkan tó bá ti bẹ́ǹdì, àwọn tí wà àyà rírí ẹ̀yìn àwọn àfẹ́ mi.
Kémi pé àwọn àfáà mi.
Wọ́n bá wa straight tó bá ti bẹ́ǹdì látọwọ́ tíà.
Tó Ọlọ́run ó ṣe wá jẹ́jẹ́. Ṣe rí ọ̀rọ̀ yín bà mí lẹ́rù tó bá ti dọ̀rọ̀ owó báyìí, gbogbo àwọn tẹ̀ mú wáyé, àwọn kábàrù tí ò dá tẹ̀ mú wáyé, ẹ ṣáàrò dáadáa o, torí mi ò fẹ́ nǹkan tí ó padà wá da ìjọ wa rú, tí ó dà sàlátù rú.
Àlàáfíà ò ní dàrú. Ẹ̀yin mo ti ro kíní dáadáa, aburú kankan ò ní ṣẹlẹ̀.
Èyí ti lọ bẹ́ẹ̀.
Lágbára Ọlọ́run.
Program ta ní lọ́la, ṣé ẹ lọ?
Àmọ́ lọ program àwọn ọmọ tí wọ́n ń wọ́ọ̀kì ni.
Tẹ bá wá mọ̀ pé ẹ lọ, ṣé ẹ ní jí owó?
Àwọn tí mo ti bẹ̀yìn kọ̀kọ̀ pé kẹ́ mọ́ sọ̀rọ̀ jíwó yìí mọ́. Àti pàápàá ìdí owó bàbá.
Bẹ́ẹ̀ ìjọ wa wọn mọ̀ kí lọ́wọ́ abẹ́ ni òde máa sọ bẹ́ẹ̀ tí máa jí owó, owó tá a bá pa yẹn kò dáa.
Bàbá àtijọ́ sọ kìíní rí. Ṣebí àwọn àfófò tí wọ́n fi fídíò hàn níbi mo ti mo mú owó ní ìdí owó.
Ẹ mú owó àtẹ̀jí tówó tó yẹ kẹ́ ẹ mú lẹ mú ni.
Mo mú nítorí fúṣọ̀ mi ni.
Torí fúsọ yìí ẹ ń jí owó fún future yẹn, tí bá ń jí owó lẹ́yìn àǹfà ẹ̀ bó o lọ́jọ́ ọ̀la ẹ̀.
Ah bàbá, ẹ ní bínú sí mi ni. Àwọn owó tí mo fi pamọ́ padà ní fálù mọ́. Ẹ wo iye tán ṣẹ́ dọ́là nígbà mo ń fowó pamọ́. Nígbà mo fẹ́ kó owó mi ní ìsìn, ẹ wo iye tán ṣẹ́ dọ́là.
Ẹ ní kọ̀nà rárá. Mani àrọ́dẹ̀ sáà ìbá ń fàlà òyàkọ̀fí wà mani àrọ́dẹ̀ mọ̀nísà falkọ̀nà àtò tàkọ̀fí wà mani àrọ́dẹ̀ kánsà mọ̀nísà falimọ́tò tà.
Àkàrà bàbá, ṣé lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ náà ni?
Ẹ́ ewu tó bẹ́ẹ̀.
Àwọn àfọ onímọ̀ àfúsọ ọkọ ni wọ́n ní ṣúgì lílí òlu mi ṣẹ̀dí àfúdọ̀lù nínà lè bá a dáta ajá ìlà àmúra tó bàbá ẹ já mẹ́nu bàbá àkàrà.
Táwa ni jáìlá, ta ni jáìlá? Ẹ kọrin, ẹ tún búra yín, ẹ ṣe làákàyè o.
Irọ́ lẹ pa, àjọ gbádùn ara wa ni. Kí ló fẹ́ forí burúkú yẹn?
Adigun, kí ló pariwo?
Àjọ gbádùn ara wa ni.
Kí ló ẹ ká sàn.
Ẹ ra mà.
Ẹ ká sọ alájà. Àdìgún ló fún wa lóyún.
Òun ló fún wa lóyún o.
Adẹ̀ tí wàá báńsì, ó tún wá ń pariwo lé wa lórí.
Ẹ̀yin lè fáwọn méjèèjì lóyún.
Ẹ wo, ẹ má dà wọn lóhùn àlájà o.
Lẹ́yìn tún pariwo lé wọn lórí lẹ́yìn géètì.
Àní ẹ má dà wọn lóhùn. Ṣàléwá ló lóun fẹ́ wá gbowó àti dátà. Eléyìí náà lóun fẹ́ wá gbowó àti làǹtà. Mo wá ní kí ló dé tó yẹ pé owó àti làwọn méjèèjì jọ wá gbà pọ̀ láì mọ́ra wọn rí.
Ẹ má wọrí, ẹ má wọrí, ọ̀rọ̀ yín ti yé mi, ẹ má wọrí.
Ó mọ̀dà kíyàn kàwé o. Àbádìgún tó fún wa lóyún kọ́ lélẹ̀. Kò tún mọ̀ nǹkan tó ń pè ní antinanta, ordinary antinanta. Tèmi ta.
Sórí sórí Àdíjá, sórí àwa kúkú ti róko lóko kúnlẹ̀ ká tó gbin ẹ̀pà sí.
Mo ti há.
Àti róko lóko kún. Àdúrà kan ṣoṣo tá a máa gbà ni pé oyún ta ní bá ṣe rúre ká sọ re, nítorí Àdìgún tá a lóyún fún yìí kò gbọ́ pa. Ẹ má wọrí tí máa fún yín lówó, ẹ tẹ̀lé mi ká lọ. Adigun, Adigun, ẹ ṣé o.
Ẹ wo má dà mí, ẹ jẹ́ ká kó sì lọ, kò sí ẹ kó sì lọ.
Owó ló.
Ẹ bèrè price o, ẹ bèrè price, èwo ló fẹ́ fa wèrè? Ẹ bèrè price. Ah, kí ló ṣẹlẹ̀ gan? Wá dẹ̀ máa ní wọ́n fún yàn ló. Àjọ fúnra wa lóyún ni.
But baby, kí ló ń pa ẹlẹ́rìn nínú kan tí mo sọ sílẹ̀ yìí?
Bébí ṣé kò tó sọ ọ̀fọ́ ẹ̀ ni? Ọ̀fọ́ ni oyè tó wà gbogbo ilé ayé ìyá àdínní ló fẹ́ jẹ. Èmi feel pé àwọn tó bá ti dàgbà, tó ti marry, tó ti ní some kind of experience, àwọn ló máa ń jẹ ìyá àdínní mi, ọmọ kékeré náà ti máa ń jẹ. A ṣe ń plan wedding wọn àti tí ṣe wedding gan, ó ti fẹ́ máa plan ìyá àdínní. Maybe o ṣe kéré, you are sophisticated. I was expecting something classy, not ìyá àdínní. But anyways, èmi ò sẹ́ kó má jẹ o. Then what tó ń wọ́n ṣe nìyẹn, then I'll support you.
Jíbọ́lá, má sọ bẹ́ẹ̀ mọ́. Kò kí ń ṣọjọ́ orí náà fi ń joyè àdínì. Téèyàn bá ti jẹ́ Muslim tó dẹ̀ lẹ́sìn, ó lè joyè. Then bí Ustaz ṣe sọ fún mi ló ṣe wù mí. Ó dẹ̀ mọ̀ pé mi náà like máa fowó gbẹ́sìn Islam ga tẹ́lẹ̀. Tí mo bá dẹ̀ tún joyè ìyá àdínì yẹn, mo máa tún náwó sínú Islam ju tẹ́lẹ̀ lọ.
Ah, ṣorí tí ẹ̀sìn Islam tó fi kún yẹn, òun gangan ló jẹ mí jù nǹkan tó wà lẹ́yìn. If that's what you want, then like I said, I'll support you. But nǹkan kan ló kàn wá ń rú mi lójú tí mo dẹ̀ fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀.
Thank you.
Ṣé tó bá fẹ́ jẹ oyè ńsìn, ṣé oyè yẹn la máa kọ́kọ́ ṣe ni? Àbí wedding wa tá à ń plan yẹn la máa kọ́kọ́ ṣe?
Díẹ̀, jẹ́ ká kọ́kọ́ joyè yẹn ná. After that, a máa wá plan wedding wa. Mo dẹ̀ tún feel pé tí mo bá joyè ìyá àdínì yẹn, ó máa tún add more value to me on my wedding day.
Ah, okay, orí ẹ̀sọ́ actually, àwọn èèyàn tẹ́jọ́ joyè, everybody, wọ́n máa wá yé wa sí. Yeah, it's fine, but then má yẹ kí o pẹ́ o. Because bó ṣe ń ṣe mí lọ́kàn mi tí mo yẹ ká ti ṣe wedding kò ti jẹ́ ìyàwó mi.
Kò lè pẹ́.
Come on, it's okay, baby. So,
Ọjọ́ tí yóò kú wá nìkan o.
Ẹ̀jíbọ́lá, how are you?
ah, Daddy. Fine, sir. Yes, sir.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, ṣé ti gbọ́?
Yes, sir. Yes, sir.
How are you?
Ah, very fine, Daddy.
Ṣàlàáfíà ni.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àwọn aráalé ńkọ́?
Ah, àlàáfíà ní gbogbo àwa, Daddy.
Ṣé kò sí wàhálà?
Ah, rárá, sir.
Olúwa ṣeun, Olúwa ṣeun.
Kudrat.
Now.
Ok, wá ṣàlàyé lójú bàbá ẹ̀ sìn ohun tó fà á tí relationship wa àti àfẹ́sọ́nà ẹ̀ láti gbọ́ ẹ̀ tí ò ṣe tí ò work tẹ́ ẹ̀ tí ì wá solution sọ́rọ̀ ara yín, kí ló ń ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ nìyá yín sọ yìí o. Jíbọ́lá, èmi náà ti ń wò látijọ́ tẹ̀ tí ń gbéra yín kiri. Ẹ̀yin méjèèjì ò ń ṣọmọdé mọ́. And mò ń wò wípé alẹ́ obìnrin ò pẹ́ ṣù. So ó yẹ kẹ́ ti wá wọ̀rọ̀ kan fi ṣàdá, kẹ́ wá nǹkan ṣe.
Alhaji, nǹkan tó ṣẹlẹ̀ ni pé nǹkan tó wà nílẹ̀ kò yẹ kí n sọ lójú ẹ̀, but since tí ọ̀rọ̀ ti débi ọ̀rọ̀ ń sì, like, mo máa ní láti sọ. Kì í ṣe pé mi ni òwú mi ká ṣe ìgbéyàwó wa. Òun ló sọ pé à pẹ́pẹ́ sí o, ojú ìyá àdínní kan wà wájú ọ̀nà ipe yẹn lòun kò fi yanjú kàyè tó wá ṣègbéyàwó.
Ṣé ń gbọ́?
Tí bá dẹ̀ ti ń tọ́jú, tí bá ti ń tẹnu mọ́jú pé à jẹ́ ká ṣe o, jẹ́ ká ṣe, àwọn ẹ̀ka ohun mi ti ń le jù. Ipe mo ṣàmì pé ìyá ìdí ń tàn tó jẹ́ ipe wà very important náà.
Ọgbọ́n Kudirat.
Aláàjì, kò ń ṣe pé kò tí wọn yìí náà ká ṣe ká tètè plan nìka ìwà, but ẹ mọ̀ oyè ìyá àdínní tí mo fẹ́ jẹ yẹn, mo wò pé kò ní dà ká kó orin méjì papọ̀. That is why, Aláàjì.
Same thing tó tẹnu mọ́ fún mi.
Ẹ wò, ṣe rí oyè tó fẹ́ jẹ yẹn, ó yẹ ká fi ìtọ́lọ́run ṣáájú náà ni. Ó ti yẹ, oyè tó dáa ni, oyè tó dáa ni. Tí inú àwọn òbí ẹ dẹ̀ dùn sí, ẹ jẹ́ ká ṣe. Tó bá dẹ̀ ti ṣe tán, kọ́mọ kóbó ni láìpẹ́ àdé mú títí yín pọ̀ sí tí wọ́n ti sọ pé ó ti ṣe tán, dẹ̀ ti ready, ó ti yẹ.
Daddy, nǹkan tí mò ń sọ gangan nìyẹn. Tí tàdínní yẹn tó bá tiẹ̀ tí yàn kíákíá ń sìn, ká tiẹ̀ ṣègbéyàwó tiwa, ká ṣe yẹn kúrò lọ́nà. Tábàdẹ̀ ti parí ìgbéyàwó wa, adé àmà ṣe tàdínní. Ṣé ká ṣáà ti ṣe méjì náà ní èlé tó wá kọ́ yájú wa?
Ó tiẹ̀ bùkù nígbà tó mọ̀ yí pé plan yẹn nìyẹn. Nígbà tẹ́mi tí ń bí láti gbọ́ yìí pé báwo ni báwo ni lórí ẹ̀wà àti ọkọ àfẹ́sọ́nà ẹ̀, á dẹ̀ ṣàlàyé oyè tó wà wájú mo kọ́kọ́ fẹ́ yanjú o, torí pé mo mọ̀ pé family wa elérò púpọ̀ ni wá, a gbọ́dọ̀ kó irin méjì bọ́ná the same time. So ẹ jẹ́ àkọ́kọ́ yanjú oyè, lẹ́yìn ìgbà yẹn ká dẹ̀ máa yanjú tìyàwó. Ó wá fi gbogbo ẹ̀, ó fi ń ṣe tinú ara ẹ̀.
Ẹ má bínú.
Ẹ kàn dákẹ́, ó kàn ń ṣe èyí tó wù ẹ́.
Ẹ má bínú, Alájà. Alájà, ẹ má bínú.
Ah, no, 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 no. Ẹ Jíbọ́lá.
Daddy.
Ẹ jẹ́ kó ṣe èyí tó wà lóòkùn ẹ̀. Sórí ara àwọn experience tó máa máa kọ́ nìyẹn. Sórí tóbìnrin bá gbé nǹkan sáyà tán fẹ́ ṣe nǹkan, àsọkọ àkọ́kọ́ mú tiẹ̀ ṣe bí ṣe ń ṣe pẹ̀lú ìyá ẹ̀ nìyẹn. Ó ti yẹ, òun ló máa ń jẹ́ kí ìgbéyàwó pẹ́. Jẹ́ ká ṣe nǹkan tó fẹ́ for now. So since tó ti fi wá lọ́kàn balẹ̀, ó kàn ń jẹ́ ká máa fọ̀tẹ̀ wípé bẹ́ẹ̀ ní kò ní òní kan ṣe. It's strong.
Ẹ má bínú, Alájì.
It's alright.
Alájà, ẹ má bínú.
It's alright. So nísìnyí tó ti jẹ́ kọ́kàn wá balẹ̀, ìyàwó àfẹ́sọ́nà, lọ dáná fọ́kọ ẹ̀.
Alájì.
Ẹ̀. Ṣó ti gbọ́? Ilé ìdílé ẹ̀. Ṣó ti gbọ́? No wàhálà. No problem. Ẹ pẹ̀lẹ́.
Ustaz Munir, irú ọ̀rọ̀ wo lẹ ń bá mi sọ yẹn? Ta ló ń ṣerú ẹ̀? Gbogbo èèyàn mọ̀ pé mi lóye yẹn tọ́ sí. Kí wọ́n lẹ ń bá mi sọ? Kúdírà ṣe máa wá jẹ́. Ẹ jọ̀ọ́, kí ni ìdí ẹ̀ ta ní ṣe ọgbọ̀n nǹkan tẹ̀ ṣe iná? Ẹ kí ni mo ṣe fún yín gangan? Gbogbo èèyàn àtọyún olúpapọ̀ mọ̀ pé mi lóye yìí tọ́ sí. Ẹ ṣe máa ń fẹ́fẹ́ lómi. Gbogbo ẹni mo ti ń gbọ́ káàkiri ìlú, gbogbo awuyewuye ni mo ti ń gbọ́ bẹ ṣe ń gbowó, tẹ̀ ń gba rìbá, tẹ̀ ń gba gbogbo ẹni mò ń gbọ́. Kí lẹ̀ ń sọ? Àfà lẹ́nu yín. Ó dà, kò burú, mo ti gbọ́n gbà yẹn. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe nìyẹn, Ọlọ́run á dà. Ọlọ́run á dà. Ọlọ́run ṣáà gbogbo ohun tẹ̀ ń ṣe yìí. Ọlọ́run á dà láàrin ìyá àti kò burú.
Kí ló ṣẹlẹ̀ yín àti tátù ni?
Já máa lọ.
Ṣé má sọ fún mi pé lórí oyè kò ṣe yìí lẹ́ ń sọ Ọlọ́run àdálé lórí?
Àwọn èèyàn yìí máa burú léèyàn. Wọ́n dẹ̀ ti yí gbogbo nǹkan dà, wọ́n dẹ̀ ti pàdé ọ̀rọ̀ dà, wọ́n ti fẹ́ gbóyè fún Kudirat.
Ẹ sọ fún mi pé wọ́n.
Ọ̀nà ha owó kiri ìlú báyìí ni. Ọ̀nà àtọmọdé àtàgbà gbogbo wọn ló fún lówó. Èmi tí mo wá lóye gangan wọn kọ́. Kí ni kí tèmi jẹ́?
Ẹ ti sísù jù ló fà á. Wọ́n ti rí pé quiet jù ni just imagine ẹ̀yin náà fẹ́ gbóyè fún ọwọ́ agbẹ́fẹ́ lómi tó ń ra owó kiri. Ah ah, irú kí nìyẹn? Ṣé ìmọ̀ wípé ẹ mò ń bọ̀ wá Ọlọ́run kò kí yálógún ọdún ni sister ẹ ti tutù jù, wọ́n fi Islamic lásán ṣe wù nǹkan báyìí tó wà nílẹ̀ yìí. Ojú lásán ò ṣe é.
Ẹ kí ni mo fẹ́ ṣe fún wọn? Kí ni mo wá fẹ́ ṣe?
Ó ti di competition láàrin ẹ̀yin méjèèjì, ojú lásán ò sọ̀rọ̀ yìí o. Ẹ wo bí kàkà kíkú má jẹ sísè lọ́rọ̀ tó wà nílẹ̀. Ayé àfiṣàwàdànù ni ẹjá lọ. Ah, kí ni mo tún sọ bíi ti báwo sister mi? Ẹ̀yin lè fi mu Islamic ṣe gbogbo eléyìí. Ah, ẹ wá sọ pé Ọlọ́run kan á dá láàrin ẹ̀yin àti ta ni. Ṣé lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí? Ẹ máa gbé ètò ẹ̀sìn, ẹ máa gbé sẹ́gbẹ̀ẹ́ kan báyìí. Ẹ máa ti táyé, ẹ máa ti bọ̀ confirm ni. Ah, ó tọ́ ni tí mo ti fẹnu tú gbogbo ilẹ̀ pé sister mi fẹ́ joyè o, kinní kan o. Mo ti lọ price gold tí mo fẹ́ lò gan lọ́jọ́ yẹn. Ẹ wá sọ pé kinní kan.
Kí ló ń sọ? Kí n gbé táyé sí?
Ẹ máa gbé táyé sí ni o.
Ṣé o rí yẹn ẹnu mi ni? Mo lọ mọ́kà.
Sister mi, ẹ̀yin nìkan kọ́ lè máa kọ́kọ́ lọ sí Mẹ́kà. Ṣé àwọn tó fẹ́ rọ yín lóyè? Ṣé wọn àfàkọ́ ni wọ́n? Ṣé wọ́n lọ sí Mẹ́kà? Wọ́n lọ sí Mẹ́kà. Ẹ wo bí ẹ máa gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ máa gbé táyé yìí gangan, ẹ máa gbé wọ́n ni o. Ẹ wo bí mo ní bàbá kan. Sister mi, tá bá ti kó mi tá lọ, mo ní bàbá kan tó jẹ́ pé ẹ wo ogun burúkú ń bẹ lọ́wọ́ ẹ̀. Abilú burúkú ó wà ní ọwọ́ ẹ̀ tó jẹ́ pé fún àfà ló máa pè yí báyìí. Máa bọ̀ wá gbóyè ẹ o, ìwọ la fẹ́ gbéyè fún sí. Ẹ wo bí dada yín tí ò lè jẹ ó ní àbúrò tẹ ẹ lè ní wúmi lábúrò kíyà máa jẹ yín ọfẹ yọ yín jẹ nìyẹn, kò lè possible, èmi ò ní gbà. Ah, tẹ́ ìbá fẹ́ máa fẹ́ Ọlọ́run adá sí, èmi ò ní gbà.
Ọ̀dà, mo ti wọ já máa lọ bí táwọn lọ.
Better o, tá bá sì kó òmí tá lọ sí ọ̀dọ̀ bàbá yẹn mo máa mú yín lọ ẹnì ṣo oyè yìí a máa jẹ́sẹ̀. Ah, ok. Ọlọ́run adá ní sẹ́ńtúrì tàwa.
Ẹ wá dúpẹ́ Ọlọ́run bá àríkà rẹ̀, èyí wá lálẹ́. Ìyá mi ní ẹ mọ̀ wo lè bá àríkà ilé fóyín ojú ti láti bá àríkà ìyá mi ní sẹ́jà zòǹtò.
Ee, níyẹn wá. Alhamdulilayi. Ustaz.
Ṣé mọ́tàn yín òní ìdún gbọgbọ Gbogbo wọn pátá náà mu.
Alhamdulilayi, alhamdulilayi.
Kódà àwọn ọlọ́kànjú àtúndì lọ nígbà táwọn èèyàn wọn. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Adúpẹ́, alhamdulilayi.
Ọlọ́run tó wá jẹ́ yín kò ní yẹ̀ ẹ́ lẹ̀.
Àmín, àmín, àmín.
Gbogbo rẹ̀ ó dájú bá ti lérò lọ.
Àmín, àmín, ya Rabbi. Naam.
Kò jù bá lọ. Ọlọ́run àwọn ọmọ adìẹ mú kọ yín káàkiri àyà ẹ̀mọ́ àwọn ìyá àdínní adìẹ ìyá àdínní àwọn Wọ́n lè kàn jù bá lọ.
Àbí o.
Bọ́lọ̀ tí a pọ́n yín líláyé yóò tún pọ́n yín léńkì àwọn ọmọ.
Àmín, àmín, àmín. Sallallahu alaihi wasallam. Àmín, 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 àmín. Ah, ẹ̀yin èmi gan ló yẹ kí n dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́ gan, mo really appreciate yín. Ẹ̀yin ni ẹ jẹ́ kí oyè ìyá àdínì yìí kó ṣe jẹ fún mi. Ẹ sọ bẹ́ẹ̀, ó dẹ̀ rí bẹ́ẹ̀. Ah, inú mi dùn gan o. Torí ẹ̀ ni mo ṣe pè yín wálé láti fún yín ní special gift yìí. Ẹ gbà.
Allahu Akbar. Àmín, àmín, àmín. Ah, heavyweight champion rèé. WW lẹgbẹ́.
Ẹ tóbi ẹ jù bẹ́ẹ̀ lọ.
Allahu Akbar. Ọlọ́run lọ́ba tó tó bẹ́ẹ̀.
Mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ọlọ́run lọ́ba tó jù bẹ́ẹ̀ lọ.
A máa ríre bára wa ṣe.
Ah, ilé tẹ̀ wá ṣe yìí, ẹ̀ ní rẹ́ẹ̀kì o.
Àmín, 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 àmín,
Ẹ̀ ní wíìkì. Ẹ̀ ní síìkì. Ẹ̀ sì wọ mílíkì. Ẹ̀yin bọ̀dá Màlíkì tó súnmọ́ yín o. Mo fura pé àwọn náà ń tẹ̀ láǹtí bí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Lágbára Ọlọ́run, gbogbo ẹ̀ ní ó ṣeé ṣe.
Àlámọ̀ àmín, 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 ya Rabbi, àmín.
Àní dààmú. Mo dúpẹ́ o. Ọlọ́run tó wá ṣe yín lẹ́ni àpọ́nlé tí tó ń pa àwọn èèyàn lé, Ọlọ́run bá ń pọ́n yín lé.
Àlámọ̀ àmín, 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 àmín.
Àdúrà mélòó làwọn fẹ́ gbà?
Àmín, àmín, àmín.
Ọlọ́run gbàdúrà yín.
Àmín, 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 ya Rabbi.
Ẹ̀ ní sàṣìdànù. Àbáwádé èèyàn kan kọ̀rọ̀ ọbì kan tí ń sáré kẹ́ ẹ mọ́ tẹ́gbẹ́, tàbí tí ń sáré kémi àti yín ká mọ́ lọ́wọ́ mọ́ ẹnu, tàbí tí ń sáré kí gbogbo nǹkan dàrú fún mi, tàbí tí ń sáré kí gbogbo nǹkan dàrú fẹ́yìn náà, ọlá nàbí wájú ọ̀run.
Sallallahu alaihi wasallam. Àlámọ̀ àmín, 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 àmín.
Àní dààmú, ẹ ṣé, mo dúpẹ́ o.
Àmín, ẹ ṣé o, a máa ríre bára wa ṣe.
Àmín o, àmín o.
Ustaz.
Ẹ bàbá.
Ó dáa,
àwọn ọmọ láyà wa, ẹ ṣeun o. Ah, gbogbo ẹ̀ ń tẹ̀lé.
Ṣé o ní fóònù ṣá? Ọ̀bọ̀ bébì bébì tó ó ní kankan tí ó ń bọ́dà mi. Kúdírà, kí ló ṣẹlẹ̀ gan? Kì í ṣàṣe pé tá a bá fẹ́ ṣe wedding sí, kò sówó ta lè fi ṣe. Kí wọ́n ń dàgbéyàwó wa dúró? Òye ìyá àdínkù ṣáà ń parí pé ó fẹ́ jẹ, ó fẹ́ jẹ, ó fẹ́ jẹ, ó fẹ́ jẹ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó ṣáà ti jẹ yẹn sìn. Then let's get married. I want you to be my wife. Eh, kí ló ń dá wa dúró náà?
Bọ̀jíbọ́lá, kí ló ń pọ́n ẹ lójú? Ó ṣáà ti wù ẹ́ kí n ti wà pẹ̀lú ẹ̀. Pẹ̀lẹ́ ọkọ ìyàwó. Má worry now, I ṣáà ti choose date. Èmi tó jẹ́ pé ilé aláàjì gan ti sú mi.
Ó ti wù mí kí n ti wá máa joyè ìyá àdínní mi nílé ọkọ mi.
Ó pọ̀. Ṣé ìwọ kan fẹ́ gbọ́ nǹkan nìyẹn? Ẹ kó a máa jẹ ìyá àdúnyẹ, kó a máa jẹ ẹnu ilé mi. So baby, huh? Jọ, máa kẹ́ni ti change ẹ̀. Ṣé kò sórí ọkọ tó fẹ́ jẹ mọ́ sìn?
Kí ló dé dé?
A lè ṣe wedding wá sìn. All right,
Ọjọ́ tí yóò kú wá nìkan o, bí ìlú àgbà.
Ẹ àjà, nígbà mò ń lọkọ̀, àwọn àfáà pè mí. Àwọn àfáà àgbà ni wọ́n ń béèrè pé mo ti rọ́kọ̀, níbo mo ti rọ́kọ̀ tí mò ń kúrúsì káàkiri. Ẹ̀yìn débi pé àwọn ọ̀rọ̀ burúkú burúkú táwọn èèyàn burúkú burúkú ń sọ káàkiri tà sí yẹn létí. Àwọn àfáà pè mí, wọ́n bí mi pé ṣé lóòótọ́ mo ṣògùn owó? Mo ní rárá, yìí ṣògùn owó, àánú Ọlọ́run ni mo fi ń yan gan ni mo fi ń yan. Mo sì sọ fún wọn pé àwọn tó ní mo ṣògùn owó, káwọn náà kan lọ ṣògùn òsì tó bá ṣeé ṣe. Fún díẹ̀ yìí, ìdí tí mo fi pè yín nù pé kẹ́ ẹ wá gbọ́, kẹ́ ẹ sì lè sọ níwájú àfáà pé ẹ̀yin lẹ mọ̀ bọ́lọ́run ṣe lò yín tí mo fi rọkọ̀. Àwọn náà rọkọ̀ fún mi bàbá, kì í ṣe mímọ̀ sí mi.
Èmi kọ́, Ọlọ́run ni.
Ẹ̀hẹ́n, bọ́lọ́run ṣe wá bá mi lò yín o, ẹ jẹ́ kọ́lọ́run bá mi lò yín sáfà àgbà náà. Omi tí ń jó onílù rẹ̀ dé.
Ẹ máa tá a dà kí lè dé tí wàhálà yín pọ̀ báyìí lọ́rọ̀ ọkọ̀ ẹ̀ tí rojọ́ ìbá ti wà ń bí ẹ̀kẹ́ tá a dà iye kókó rẹ̀ mú dání nígbà tá a rí mọ́tò rí láyé ẹ̀sìn mú kọ́kọ́rọ́ lẹ̀.
Bàbá yìí ní mú kọ́kọ́rọ́ lẹ̀ o.
Ẹ ní múlẹ̀.
Ẹ mọ̀ pé ọ̀rẹ́ ni ilẹ̀ àti ikú. Ẹ̀yìn ikú ṣàdéhùn pé dákun jẹ́ ń bu yẹ̀pẹ̀ kí n fi dáwọn èèyàn yẹ̀pẹ̀ kí ẹ̀ níwọ̀n àfi dá wọn ńgbà wọn bá dàgbà o, tó bá tọ́jọ́ ní dá wọn padà sínú rẹ̀ ìwọ̀n tí n bá bo fi sàn lọ́pọ̀ kọ́lá ọ̀rọ̀ burúkú alẹ́ màláìka tó ìníjà ayé lọ́bìlẹ̀ hárìdì kàlíbàtà. Fún díẹ̀ yìí ẹ̀yin bàbá ẹ jẹ́ bẹ̀ sà ó lè má pẹ́ bá mú sí.
Ẹ̀dùn ṣé ẹ̀yin lẹ́ kọ́kọ́ ra mọ́tò ni?
Ẹ̀yin ibi tí mò ń lọ ni pé mo ṣàdéhùn fún ìka mi, àdéhùn bẹ láàrin ìka àti kọ́kọ́rọ́ ọkọ̀ pé tí n bá fi ra kọ́kọ́rọ́, tí n bá fi rọkọ̀, ẹ̀yin ibi ìka mi ni ó gbé fún oṣù kan.
Bàbá yìí ọmọ ojú òrọ́ lárí ní jẹ́ ọládé ọládìyọnu, èyí tó bá rọ́ lárí ọlá ò ní pẹ̀kun. Nígbà tẹ́ ẹ wá ń ṣe báyìí, ẹ ń tó ra mọ́tò mi ṣé kó wá lọ kú ni? À ń ra mọ́tò fún yín, ẹ wàhálà yín pọ̀. Ẹ jẹ́ máa rí sàkàsíyà fà lára yín. Sòkòsùn.
Bàbá wọ́n rí kí mi sùkúùsù sùkúùsù wọ́n rí àbí sọ́n fẹ́ rí jù báyìí lọ lára mi ni mo ń fún wọn sùkúùsù gan bá bá jáde. Bàbá ẹ̀yìn tẹ́ bá wà lórí Snapchat ni nǹkan táwọn Pablo Rishi, àwọn Larry Fund tán bá rọkọ̀ báyìí, wọ́n máa ń fi kọ́kọ́rọ́ ọkọ̀, wọ́n máa fi ń kọ́bi ṣòkòtò, wọ́n sádọ̀gbọ́n ya fọ́tò tẹ́ fi pay attention pé I just got a car.
Ẹ ń bí tẹ́yìn ò ti wá ṣe làákàyè. Ẹ dákun, àwọn tá ń kọ hip hop tá máa ń mu nǹkan, sẹ́yìn náà mu nǹkan ni?
Rárá.
Kí ló wá ní tẹ́ fẹ́ máa àwọn ẹlẹ́fẹ́ máa wò láwòkọ́sì?
Bàbá, gbogbo wọn tẹ́ ń wo nǹkan ni wọ́n mú nǹkan, àwọn nǹkan ń fa nǹkan nù wọn. Àwa náà sì ń fa tẹ̀sùbá ọ̀fàfàjọ làwa méjèèjì.
Gbogbo àfáà tí máa ń fún wàǹkárá tí ń dérò fìlà tẹ́ǹdé rẹ̀ ṣe di 419 ní ẹ̀yìn sábà mi. Ẹ̀ṣẹ̀ wàá rí àbá rẹ̀ máa ń di 419, ọ̀rọ̀ wọn kò jọ mí lójúmọ́. Sọ wàá rí ìwọ yìí, mo ti mọ ibi tẹ́ ẹ fẹ́ gbà. Èèyàn bẹ́yàn bímọ ogún, ìkan ó fẹ́ ya ibi tí ò yẹ kó yà, àmọ́ èmi mo máa mọ ọgbọ́n tí máa dá. Ẹ ti gbọ́, èmi lẹ̀ ń ṣe Sinoriski, ẹ̀ ń fi mí wé Naira Marley, ẹ̀ ń fi mí wé àwọn tó máa mu súkúsì, tó mu kinní. Ìyàwó ẹ̀ ní sí òfin ẹ̀ dàpọ̀ lọ́kàn ò ní ṣe lágbára Ọlọ́run. Tálàfíà lẹwà ẹ rà mà.
Ẹ̀yin bọ́rọ̀ ṣe wá rí báyìí nísìn, nígbà tẹ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ẹ lọ́lọ́run ló ṣàánú yín, kì í ṣe Ọlọ́run. Ẹ̀hẹ́n, bọ́lọ́run ṣe wá lò yín o, mo wá fẹ́ kẹ́ ẹ jọ̀ọ́ kẹ́ ẹ jẹ́ kọ́lọ́run lò yín sáfà náà, bó jẹ́ kórópè báwọn náà rà lóòótọ́ àwọn àfáà lọ́kọ̀ ńláńlá o, kórópè ń sèré kì í ṣe pé bóyá ká máa fi kérò ká máa deliver fún wọn, ká máa fi rán àwọn àfáà ní hàn tú wàhálà àwọn nǹkan pẹ́pẹ́pẹ́ tó wọ́n fẹ́ rà lọ́jà, tó wọ́n fẹ́ ra kọ́ ìdátú, tó wọ́n fẹ́ ra kùránì kan fi rán wọn, káwọn ọmọ náà yé forí irú àwọn àfáà Saidi, àwọn àfáà Suhaibu, káwọn náà yé forí wọ́rùn káàkiri. Mo ti jù wọ́n lọ, àwọn náà bá mẹ́sẹ̀ competition, àmọ́ Ọlọ́run ti gbé mi ga gbogbo wọn.
Inshallah kò tẹ̀ ní jẹ́ kórópè, tó bá ti dọ̀la màá mọ bí mo ṣe máa arrange car fún
Ẹ má bínú, àfẹ́ ìwo.
Ẹ̀yin náà nìkan.
Èmi.
Kọ́ba yín wá kan.
Ẹ wo, ẹ má dáhùn ṣẹlẹ̀ mi, ẹ má ra kankan fún mi, mi fẹ́ pé ìfẹ́ mọ́tò kankan o.
Ṣé ń bínú sí mi ni àfà?
Ọ̀rọ̀ bínú kọ̀, nígbà tẹ́yìn náà wọ bí mọ́tò bíi mẹ́ta mo kó jọ, ṣé mo fẹ́ máa sùn sínú ẹ̀ ni?
Kì í pọ̀ jù à.
Ẹ ó pọ̀ lọ́dọ̀ tiwa, ẹ ó pọ̀. Ṣe rí àwọn tán nídìí mọ́tò, àwọn náà fi kọ́kọ́rọ́ tán fi ń ṣe fásán, tán lo mọ́tò rí láyé wọn, àkọ́kọ́ mọ́tò tí ó kọ́kọ́ lónìí. Bí ó bá lo mọ́tò tó bá kọ́ fẹ́ lò yóò yà wèrè.
Yóò tí wọ́n ń ṣe nù. Ó lè mọ́ sùn lé kọjá pé inú mọ́tò ni ó sùn. Ṣé wàá rí gbogbo tẹ́ bá fẹ́ ṣe, ẹ fẹ́ ṣe tí ó máa jẹ́ sádàkọ̀, ẹ ṣe sàṣà látù, ẹ ṣe sí mọ́ṣáláṣí kó máa jẹ́ nù jọ.
Ká ní mọ́tò náà sì ló wà nílẹ̀ táwọn àfáà ti reject fáwọn ọ̀fẹ́, ẹ bá mú kejì ní Pablo ní kí méjì nu níwà post second toy, congratulations to me.
Àbá, ẹ bá fẹ́ sọ fún wọn pé tó ẹ ra mọ́tò kejì fún mi, ẹ kúkú sọ straight.
Náà ni mò ń dọ́gbọ́n sọ bọ̀.
Ẹ mọ́ dọ̀gbọ́n sọ ọ́, ẹ sọ straight kan mọ̀ pé wèrè àfáà ní ẹni ó ra nǹkan fún yòó tí kú ẹ tún ń tọrọ mi.
Sọfúnlọ.
Anta jununu funun, ẹ mọ nǹkan, ẹ kọ orin yìí, ẹ máa sọ pé ana.
Ana.
Ẹ èmi máa sọ pé anta jununu fununu.
Sọfúnlọ.
Ẹ lè sọ ẹ̀gbọ́n owó ni ó jẹ́ ẹ máa ṣe wíwà tẹ́ ẹ̀gbọ́n fi láyé bí odó. Ẹ ní làákàyè, kí ló dé ń ṣe báyìí? Gbogbo ń tá a bá ní á padà kú. Gbogbo ń tá a bá ní yóò padà tán. Nínú èèyàn ra mọ́tò kan fún yín tó tún jókòó bí tẹ́ tó ń sọ̀rọ̀ kejì. Ẹ ṣé ilé ayé yìí náà kọ́ ni. Mani àròdà sá ìbọn faláwò yàkọ̀fí wà mani àròdà mọ̀nísà falakọ̀nà àtò tàkọ̀fí wà mani.
Lórí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí.
Òun náà ni.
Allahu Akbar, ẹ̀jẹ̀ ṣàdúrà fún ìyá Ọlọ́run tó fún yín ní owó tó sì fún yín lókun àtagbára àti kọjú àánú sáwọn àfa, Ọlọ́run ò ní já yín bọ́. A'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim. Bàbá bá wọn fi nǹkan kan sí.
Ìwọ náà ni ọkà.
Àwọn mi lè lọ́pọ̀ mọ́.
Àwa yín ò ní lọ bàbá iṣẹ́ lè gbé mọ́tò tó gbé fún ifẹ́ gbé lẹ̀.
Ẹ̀jẹ̀ ṣàdúrà.
Ẹ lọ sí ẹ lè ṣàdúrà mẹ́mọ́ mọ́tò gbà, ẹ lo kéwú kéwú tẹ fi máa ń pàdé wọn lójú ọ̀nà ẹ̀sìn.
Ọlọ́run ní yá ayọ́ àná sùn mọ̀kànlá ẹ̀dá yányán. Nǹkan tó ń fi rọ ibi ìmìnà lè bá bẹ́ẹ̀ bá wà nínú iye méjì bá gbé yín dìde àbá ní gbé yín dìde bẹ́ẹ̀ bá kú tán.
Mo sì rìn ní ṣé mo sì rìn ní Wáàsí kọ́ a ní ẹ̀jẹ̀ bá dùn àlẹ́ ń ṣe wáàsí wèrè wo lẹ̀ ń ṣe.
alákìnnà. Àkọ́kọ́ fẹ́ fi wáàsí sí wọn ń di ibi tó bá jókòó sí tí ọ̀dà ni.
Wáàsí
lẹ́fẹ̀ẹ́ wá ṣàdúrà fún wọn. Wọ́n fàdúrà ẹ̀ ń díẹ̀.
Sista mi, ẹ ṣe fẹ́ fi ìrònú ẹ fẹ́ fi ṣera yín léṣe ni?
Mi kúkú ronú, àmọ́ ìwà àwọn èèyàn ló jọ mí lójú pé wọ́n tún sì lè ṣe oyè yẹn lénìí, wọ́n lè ṣe ìwúyè yẹn, wọ́n tiẹ̀ bẹ̀rù, wọ́n tiẹ̀ rò pé àwọn yàn mí jẹ, wọ́n rò pé nǹkan táwọn ṣe ò sí mi ò dáa.
Sista, ṣé bí mo sọ fún yín wípé ojú lásán kò ṣe ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Ẹ̀yin lè má ṣe gentleness o, díẹ̀díẹ̀, all those things, ojú lásán ò gbà á. Irú òjò òní yìí sì ni ó yẹ kẹ́ jẹ́ kó ṣe ṣe. Bẹ́ẹ̀ni.
Àmọ̀ pé ó mọ orú ẹ̀gbọ́n tó ní, ó mọ̀ pé bí mo ṣe wà yìí mi lè dá ìṣinṣin pa ká má ṣe sọ ọmọ èèyàn ẹgbẹ́ mi tó ní èmi tí mò ń mí nínú.
Ẹ wo bí èmi ò ní kẹ́ ẹ pààyàn. Ṣẹ́gẹ́ bí mo ṣe wà, àsìdè hot ni mí. Torí pé kí ni èèyàn tó bá fẹ́ fìyàn ṣe yẹ̀yẹ́, sista, tí ò bá dojú tì, kò ṣeé ṣe bẹ́ẹ̀ náà.
Lọ́nà wo?
Ah, lọ́nà wo? Ìwọ ọjọ́ òní yìí báyìí sí, ó yẹ kójú òru ọ̀nì. Tẹ́ǹtì yẹn kó gba igbá, àfàgàn kan méré. Ajatúká kó gbọ́ mi sí omi òtó kọ́kọ́ wọn máa yẹra wọn, kó tó yẹ kó ṣẹlẹ̀ lọ́jọ́ òní yìí nìyẹn. Ah, mo sọ fún yín, ẹ̀yin lẹ ṣe kíní kan, igbá kan.
Mi mọ̀ pé ibi tọ́rọ̀ ẹ̀ ń lọ nìyẹn. Mi mọ̀ pé nǹkan tó ń gbìyànjú àti sọ nìyẹn, nǹkan míì ni mo pè.
Ok, ẹ mọ̀ pé ibi tí mò ń lọ nìyẹn. Ṣe wá rí o, ó bà ní o, kò tí bàjẹ́. Kò tí bàjẹ́ rárá o.
Kí la fẹ́ ṣe?
Because èèyàn tó bá rójú ayé ara ẹ̀, tọ́pọ̀ lórí ẹ̀ tó straight náà máa pè ní ìyá àdínní ló máa dáhùn. Ìyẹn tẹ bá ti ready, because àwọn sí burúkú wọn wà tó yẹ pé tó bá wọ́n sí i kò ní mọ̀ nǹkan tó ń ṣe mọ́ orí ẹ̀, kò tẹ̀ ní mọ̀, kò ní mọ̀ pé òun kò jẹ́ ìyá àdínní. Ah, tọ́pẹ́ sọ wọn máa pè tó wọn máa dá yín lóhùn tẹ bá ti ready. Ṣe ti ready?
Ẹ ra mà, kò ní bàjẹ́ mà. Ẹ ra mà.
Adigun.
Yes ma.
Ẹ wojú mi kẹ́ sọ fún mi pé ẹ̀yin lẹ tún fáwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí lóyún.
Ah, madam, ọ̀rọ̀ mi gan ti sú ara mi. Ah, èmi ni mà, èmi ni mà.
Téèyàn bá mọ ẹjẹ́ ẹlẹ́jọ́ kó sọ èmi, ó ti sún èmi gan fúnra mi mà. Bóyá agboolé wa o, bóyá ẹlẹ́dẹ̀ náà sí bẹ́ẹ̀ ni o. Tí n bá sí gbà mí síyàn lára báyìí, oyún ni. Ọlọ́run, Liquor Express ni wọ́n rán mi pé kí n kàn lọ gbowó lọ́wọ́ Wax Entertainment. Mo débẹ̀ báyìí, gbogbo àwọn sales rep pátá ni mo fún lóyún, àwọn bíi márùn. Oníkálukú wa wọ́n wá sọ mí di baby factory mi ò ti sún èmi gan. Èmi ni mà.
In fact, a jẹ́ wípé mi ò gbọ́dọ̀ máa wojú yín nìyẹn o, kí má lọ gbóyún.
Kò ń ṣe bí ojú ti yín, madam. Wọ́n ń ṣe bí ẹ̀ lè gbóyún, Ọlọ́run má jẹ́. Ajá ò lè gbogbogbò kókó.
Bọ̀ ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, kí lẹ rí lára Àdìgún tí ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta fi lóyún at once?
Ẹ ṣé alájà, ẹnu ẹ dùn ni.
Alájà, àwa náà débi la mọ̀, á mọ́ra wa tẹ́lẹ̀.
Ẹ wọ alájà, mi ì tiẹ̀ mọ bó ṣe ṣẹlẹ̀, kò yé mi náà.
Ẹ́.
Yes ma, má bínú ma.
Àdìgún, Salary èlò gangan lẹ ń gbà tí ẹ fi fún èèyàn lóyún kiri bí ẹ?
Ma. Èmi náà ń rò bẹ́ẹ̀, mo máa ń rò kíní yẹn. Àmọ́ tí n bá ti wà pẹ̀lú àwọn ọmọ ìbáyìí, mo máa ń rò pé mi ni Tinubu ni, máa ń rò pé mi ní everything, máa ń rò pé mi ni Dangote, mi ni Ọ̀tẹ́dọ́lá, èmi làbú ebẹ̀, gbogbo ẹ̀ mo máa ń rò. Tí n bá ti rí wọn báyìí, máa gbá wọn mú ni. Ó dìgbà tí n bá kó gbogbo gbàgbàgbàgbà tí mo kànlẹ̀ gbàá, ojú mi tó dáa pé yé, mo tún ti fún ọmọ yìí lóyún. Ẹ má bínú sá, ẹ má bínú mà. Yes ma.
Ẹ má worry, ẹ ṣáà máa lọ sáyé yín. Ẹ máa lọ Ẹ máa lọ sáyé yín, bàbá mi.
Ẹ jọ ìyá láàánú mi jà. Ah, Ọlọ́run, ó ti sú èmi gan. Àwọn ẹgbẹ́ olúwẹ̀ rálé oyún lèèyàn fún yàn kiri.
Ẹ
Àwọn ẹṣẹ́ alájà, ilé àtọ̀nà yóò ní dàrú lágbára Ọlọ́run.
Ẹ wò ṣe eré ọmọ mi, ọmọ mi alájà ó máa pèrè wá fún yín.
Èmi ò rí kankan rà, mo ń ra oyún kiri ra yìí. Ẹ láì ṣọkan olóyún of blessed memory. Wọ́n lọ, máa promise ara mi, ẹ ẹ ẹ ẹ àwọn ọmọ tí mo lọ fún lọ.
Oríṣiríṣi. Ṣé wípé aṣọ lẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta dì síkùn wa bá Àdìgún kì í ṣoyún?
Bẹ́ẹ̀ ni mà, aṣọ ni òun náà ládẹ ti bọ́ sílẹ̀ ẹ̀ mà.
So ẹ fẹ́ gbádìgún ni?
Rárá mà o, kò rí bẹ́ẹ̀, àgbàdìgún o. Rárá máa wò mà, Àdìgún gangan ló fẹ́ gbá yín.
Ẹ̀ẹ́n.
Bẹ́ẹ̀ ni mà, Àdìgún ló sọ pé ká di aṣọ sípò, ká ṣe bíi pé a lóyún, ká lè bóun gbowó lọ́wọ́ yín. Ẹ má bínú mà.
A jẹ́ wípé àwọn méjì tó wá tẹ́lẹ̀ náà, aṣọ náà dì síkùn kì í ṣoyún.
Rárá mà o, àmọ́ àwọn yẹn rí o.
Ṣé ẹ̀ṣẹ̀ wà nínú kéèyàn nínú rí ni? But ẹ má worry sí i, mo máa fún yín lówó mọ́tò kẹ́ máa lọ. But ẹ má jẹ́ kádìgún mọ̀ o.
Láíláí.
Ẹ dẹ̀ má jẹ́ kí ẹnikẹ́ni rán yín irú iṣẹ́ báyìí mọ́. Kò ń ṣe nǹkan tó dáa.
Ẹ lè bá wa sọ̀rọ̀.
Ó yá, ó yá, ẹ di oyún yín síkùn kẹ́ máa lọ. Ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ.
Ìyá àdínní, mi ò ní ìyá burúkú. Ọlọ́run á dáa fún ẹ o, lágbára Ọlọ́run. Ìwọ tó forí olórí lẹ̀, tó ń ṣọ́ orí, tó forí àwọn ọmọ ẹ lẹ̀, tó ń sórí olórí, Ọlọ́run á sórí àwọn ọmọ ẹ. O ò ní mọ̀sálẹ̀ àpò mọ́ mọ̀ bọ́ ṣe ń lọ yìí. Béèlì béèlì ní fún wọn báyẹn. Bọ́ ṣe ń lọ yẹn, Ọlọ́run ó ṣe ìyá mi o, ó ṣe.
Àdìgún kò tọ́pẹ́.
Yes ma.
Ẹ ṣàrọ̀ra máa ṣe.
Ẹ ṣe gan ma. Yes ma.
Ẹ ṣàrọ̀ra máa ṣe.
Yes ma.
Mi gbọ́dọ̀ rí kí obìnrin kankan gbóyún wá sí mọ́.
Ah, pẹ́rẹ́ mà, ó ti sú èmi náà. Kó má tí ì kanlẹ̀ báyìí ní odò ọmọ nìyẹn. Tẹ bá tiẹ̀ lè bá mi rí company tí wọ́n ti nídìí ẹ̀ tí wọ́n máa fún yàn bíi 50 lóyún, bóyá olúwẹ̀ lè máa káṣẹ́. Ẹ rà mà. Má.
Àdìgún, ẹ wá, a máa lọ sọ́dọ̀ alájà lálẹ́ yìí.
Ṣé lọ́la?
Èmi gbọ̀ngàn lálẹ́.
Yes ma. Yé, wọ́n tán náà. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ jẹ́ ká mọ̀ nǹkan tá à ń ṣe o. Ẹ jẹ́ ká mọ̀ nǹkan tá à ń ṣe o. Ẹ jẹ́ ká mọ̀ nǹkan tá à ń ṣe o. Mo ní kí lẹ bá dé, èlò náà, èlò ni nǹkan tó ẹ rí gbà lọ́wọ́ ìyá àdìrí.
Ọ̀gbẹ́ni yépa ẹ mọ́ wa jàre, àkàrà tuntun ṣe kókó gbẹ́nu ẹ dákẹ́.
Àkàrà túnṣe kókó yé mi, kí ni mí nì? Ẹ mo lè pa èèyàn torí owó bí ṣe wà yìí, Ọlọ́run, mo lè pa èèyàn torí owó. Ẹ jẹ́ kó rí yín pé o, kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ ká pé owó, ẹ má bàa mi sọ wèrè.
Aláyé gbé sanlẹ̀, ṣó fẹ́ gbọ́? Òkú tó sin, ẹsẹ̀ ti jáde síta.
Òkú tí mo sin, ẹsẹ̀ ẹ̀ yọ jáde. Ẹ wá nà ìwọ ní gbogbo orí burúkú yìí, ẹ jẹ́ ká ẹ pín ẹ má ẹ ok, mo ti gbọ́.
Wo ẹlẹ́gbẹ̀ẹ́ ni, bó ṣe rò bẹ́ẹ̀ ló ṣe rí o. Ájì àti pé ká má fún ẹ lára, ká má jẹ́ kó mọ̀. Advice mi dẹ̀ ní fún ẹ. Má gbìyànjú láti mú ẹlòmíì lọ síbẹ̀ kí iṣẹ́ má bàa bọ́ lọ́wọ́ ẹ.
Yàṣẹ́ ní jàre, wèrè lẹ́yìn ọmọ, yàṣẹ́ ní yín dúnà dúnà. Ẹ ṣọ́ pé ẹ kọ̀nfàmù fàlàjà pé kò sí nǹkan tó jọ.
Wo, wọ́n ti mọ̀, wọ́n ti mọ̀ náà nìyẹn. Ah, ah. Ṣé àṣẹ ló pa ajé àná?
Torí pé wọ́n ti ń borí àbí o pé wọ́n gọ̀ bíi tiẹ̀. Wọ́n ti mọ̀.
Ah, what a bad business ilé ayé. Mo ti wọlé ayé títí náà tíyẹn bá máa báwọn èèyàn ṣòwò, kó mọ àwọn wèrè tó máa bá da òwò pọ̀. Èèyàn ò lè bárú yín ìdówò pọ̀ kó jèrè láyé, o máa ṣọ́ọ̀ṣì ṣáà. Ẹ ti yá ṣó bẹ́ẹ̀ ṣe lọ yẹn. Èwo wá ní orí burúkú àdúrà tẹ́ ẹ ṣe fún wọn gbà tí wèrè yín kúrò mbẹ́? Èwo lórí burúkú àdúrà tẹ́ ẹ ṣe tẹ́ ẹ gbé ọkọ mi tí mo ti wò pé kò sí ní máa ṣe ní 150.
Wo ọ̀gá ti sọ fún ẹ, tó bá wù ẹ́ kó gbé olóyún mi lọ́bẹ̀, kí ó máa ṣe kí ni, ó máa lose iṣẹ́.
Wà á gbẹ́nu orí burúkú, kò sí nǹkan tó kọ yìí.
Tó bá wù ẹ́ kó gbé olóyún mi lọ.
Ẹ jẹ́ ká jọ Ẹ má wọrí, kò sí wàhálà, àtúntò ṣe business mọ́tà yìí máa fi pa.
Ká má pàdé mọ́, ká má pàdé mọ́, ká má pàdé mọ́.
Ẹ ti yá wèrè, ẹ ti yá wèrè, ẹ̀yin wèrè tó yẹ kẹ́ smart kẹ́ mú ọmọ lẹ̀, ẹ ti yá wèrè.
Tí ẹ bọ́ mọ́lọ́mọ́lọ́mọ́lọ́ jọ.
Àdó orí yìí ti burú dànù. Orí yìí burú gidi gan ni o. So kò sí owó lọ́wọ́ yín bẹ́ẹ̀ ṣe wà yìí.
Wọ́n tọwọ́ bọ̀ wá lápò wá gbowó.
Àìpé bá àwọn bọ́bí tí ìbọn mo lò tẹ́lẹ̀ kó bá
Wèrè owó erí, owó erí, ó dàbí búrẹ́dì tó já sómi. Mo very dark man. Ẹ wo, ẹ má jẹ́ orí ẹ wo alpha.
Ọ̀gbẹ́ni.
Àlàyé, kí ló ṣẹlẹ̀?
Ah, kí ló ṣẹlẹ̀ lójú kí ni òun lo airpod, big boy.
Kí lẹ fẹ́? Kí lẹ fẹ́? Rẹ gbé gẹ̀ẹ́sì.
Òun lo airpod, òun lo go.
Ọmọ alápá rere. Ẹ̀rí tó ń fresh, black and shine. Àbá ìyá tó bá béèrè lọ́wọ́ yín tẹ́ máa ṣe bí
Kí ló ṣe lè báyìí? Ọláyé pọ̀ kìíní. Big boy.
Ẹ̀rí tó ń fresh, yeah.
Ilé ìlú ẹ̀ rí big boy ní ẹ̀ o.
Ẹ̀rí tó ń fresh, black and shine. Àbá ìyá ẹgbẹ́ máa ń dáwọ́ oúnjẹ nìyẹn.
Ilẹ̀ Enter gear.
Òun náà pa ẹni ra bọ́lá. Àbá ìyá kọ́ ọ parẹ́.
Kudirat.
Alhaji.
Kudirat.
Alhaji.
You know how much I love you. Gbogbo òótọ́ tó bá wà ní ọ̀rọ̀ yìí, mo fẹ́ kó jẹ́wọ́ fún mi. Because àtọ̀dọ̀ IPO tó wà ní ìjáde case ẹ̀ ni mo ti ń bọ̀. Ó dẹ̀ ń jẹ́ kó yé mi wípé àwọn boys tí wọ́n kó mú ẹ nínú mọ́tò ẹ yẹn, oko olè lọ́n ti ń bọ̀. Operation lọ́n ti ń bọ̀. Wọ́n dẹ̀ pààyàn sí operation yẹn, which is murder case. Gbogbo wa la dẹ̀ mọ̀ ìjìyà tó wà fún ẹni tó bá pààyàn. So case tó wà nú ẹ̀ yìí, àfi k'Ọlọ́run gbà wá. Bọ́ bó ṣe rìn, bó ṣe pàdé wọn, mo fẹ́ kó wò mí, kó ṣàlàyé fún mi.
Alhaji, Alhaji, kò yé mi rárá. Ibi mọ́tò mi ni mo wà. Wọ́n ṣe yọ̀bọ sí mi nìyẹn. Wọ́n dẹ̀ ní kí n máa wà wọn lọ. Bá ṣe ń lọ, bá ṣe dójú ọ̀nà, làwọn ọlọ́pàá dá wa dúró.
Hello, sir.
Well done, officer.
Good afternoon, sir. Please, sir, can we meet you?
Yeah.
Kindly come down, please. Come down.
Yeah.
At all, sir.
Right. That's cool.
Oh, good afternoon, madam.
Good afternoon.
Yes, sir. Madam, sorry, do you know him?
No, ma, I don't know
Kí ló ṣe ń jẹ́ kan gbọ́n bá ṣe bá jọ ń jáde ní ẹ stop.
Hello, Mr. Man. She said she doesn't know you.
Yes, I don't know him.
Officers, please search the vehicle. Madam, ẹ mọ̀ wọ́n rí.
Mami ò mọ̀ wọ́n rí.
Ẹ mọ̀ wọ́n rí àbí?
Yes, mi mọ̀ wọ́n, Mi mọ̀ wọ́n.
That is fine. Ma, I found something. And what is that? I found this.
Come down, come down, come down. Come down. Tó bá sọ, máa gbá etí ẹ. Don't talk anything.
Okay. Hello.
Go there, go.
Officer, please arrest them.
Stay here, stay here, stay there.
Okay.
Àjọ lọ ni ẹ má jẹ.
Hello, please.
Stay there.
A ti wà ládùúgbò ìwọ́n làwọn ò lè wà ládùúgbò ìtàn rọ̀, and that is why we are on patrol. Please arrest them, officer.
Madam, I don't know him. I don't know them.
Officer,
I don't know them.
Wọ́n ṣe arrest wa ní Aláàjì, kò yé mi. Àkóbá lọ̀rọ̀ yìí jẹ́ fún mi, Aláàjì.
Àkóbá.
Àkóbá ni mi mọ̀, mi ò pààyàn, Aláàjì.
Wo ibi tó sọ̀rọ̀ dé, ó yé mi nítorí pé mo mọ irú ọmọ tí mo bí. Kudirat, mo mọ nǹkan tó lè ṣe, mo dẹ̀ mọ nǹkan tó lè ṣe. Nítorí pé èèyàn ní nígi lọ́gbà kó máa mọ èso ẹ̀. Eléyìí mo mọ̀ pé ṣé èṣù ni, Ọlọ́run dẹ̀ máa kó wa yọ. Nítorí pé everyday la fi ń gbàdúrà sọ́lọ́run. Ìrun wákàtí 5 wa kò dín. A dẹ̀ ń tẹ̀lé Islam bó ṣe yẹ ká tẹ̀lé. Mo fẹ́ kó fọkàn ẹ balẹ̀.
Àmì Aláàjì, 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 ẹ ṣàánú mi, ẹni tó bá wọ wá ọkọ̀ ṣe sí Aláàjì.
Ọlọ́run máa yọ wá nínú ìtakùsí. Ṣó ti gbọ́? Kì í ṣọ̀rọ̀ ẹkún. Ṣó ti gbọ́? Àdánwò ni.
Àmì Aláàjì.
Àdánwò. A dẹ̀ máa borí àdánwò wa. Wo ìgbà tí mo dé station yìí, DPO gangan ni fẹ́ rí. But IPO yẹn sọ pé wọ́n ti jáde, pé wọ́n ní pẹ́ dé. Mo mọ̀ pé báyìí náà ó yẹ kó ti dé. Ṣó ti gbọ́? Jẹ́ ń yọjú sí wọn.
Aláàjì, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ n sùn ẹ̀wọ̀n, Aláàjì.
Ah. Ilé ìjọ agbára mi lọ. Ọlọ́run, òun wò mí ràn. Òun wò mí níran wọ Ọlọ́run. Ọjọ́ tí n fẹ́ ṣe ìgbéyàwó fún Kudirat, ìjọ yẹn làwa náà fẹ́ ṣe ìdájọ́ ẹ̀. Mi ò tó bí ẹlẹ́jọ́ o, ṣùgbọ́n mò ń sìn ẹ́ lọ́nà tó tọ́ àti tó yẹ. Kí lẹ̀ṣẹ̀ mi, Ọlọ́run? Kí lẹ̀ṣẹ̀ mi? Ó kọjá òye mi.
Èmi mọ̀ pé ó yẹ Ọlọ́run. Èmi mọ̀ pé ó yẹ Ọlọ́run. Ọba tí ò fún àwọn tiẹ̀ lẹ̀. Mo mọ̀ pé kò ní jẹ́ gbèrè tìjú lórí ọ̀rọ̀ ayé ọmọ mi.
Àmín, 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 àmín o.
Torí kí lẹ̀ṣẹ̀ mi?
Àmín.
Ta ni mo ṣẹ̀ tí gbogbo orú eléyìí fi wá ń ṣẹlẹ̀? Èmi dẹ̀ mọ̀ pé Alájà Sídí káàtì yìí, òun ló fẹ́ kí n gbèrè tìjú lórí ọ̀rọ̀ ọmọ mi. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run mi ò ní gbà fún un. Ọlá wákàtí 5 tí mò ń ké sí wọ Ọlọ́run.
Àmín, àmín, àmín.
Gbogbo ibi tí wàhálà yìí ti bá ti ṣẹlẹ̀ wá, ìwọ lọba tí ń yanjú ọ̀rọ̀ ẹ̀dá.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Mo mọ̀ pé wàá bá mi yanjú ọ̀rọ̀ ayé mi.
Àmín.
Kò ní jẹ́ fojú sunkún ọmọ.
Àmín, àmín.
Ṣàánú mi.
Ọlọ́run ṣàánú mi. Àdúgbò àdúrà tì mí.
Aláàjì, alájà. Ẹ wo, ó dé mi lójú pé Kudirat tèmi o kò lè sínú àwọn olè yẹn.
Kí ló fẹ́ fi ṣe?
Àmọ́ nǹkan tó kàn wá jẹ́ ìyàlẹ́nu fún mi ni wípé báwo ló ṣe jẹ́ pé inú mọ́tò ẹ̀ ni ọlọ́pàá ti rí àwọn olè yẹn gbà tán wá wọn.
Ọlọ́run ló yé o. Ọlọ́run náà la máa ké pè. Òun lọ́ba tó mọ wá, tó mọ̀ wá, tó sì mú gbogbo. Mo mọ̀ ẹ́ pé Ọlọ́run yẹn, òun náà ló máa ṣe dáadáa lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn.
Ẹ wo, bá ṣe nǹkan jókòó tá à ń sọ̀rọ̀ yẹn kò lè help situation mi o. Ẹ ká wá nǹkan tá a máa ṣe sí i ká lè ṣègbéyàwó wa. Èmi ti máa ṣọ àwọn ọ̀rẹ́ mi dẹ̀ gbogbo ẹ ti.
Jíbọ́lá, jọ ń torí Ọlọ́run, ọ̀rọ̀ aṣọ kọ́ ló kàn sí yìí, ọ̀rọ̀ wedding kọ́. Please, please, let me have my peace. Jọ ń torí Ọlọ́run, ọmọ wa níbi tó wà yẹn, ìyẹn ò tú ẹrò, ó wá ń sọ pé ẹ àwọn ọ̀rẹ́ ẹ ti máa ṣọ. Please, please, don't just go there, please.
Ẹ má bínú ọ̀rẹ́.
Ẹni kò mọ rántí o, ọjọ́ tí yóò kú wá nìkan o. Bí ìlú àgbà wọn ní ìwọ nìkan ni ó kú.
Ẹ alájà, mo ti sọ fún yín, àwọn aṣọ mi kì í dá ilé. Ẹ wọ, ẹ wá kó 10 bundles tó wà lọ́wọ́ mi kó tó tán. Ẹ wá, màá pè yín padà, alájà.
Ìbílẹ̀ wa ọ̀rẹ́ yín, ìyá àdínì, ẹ wo, ẹ wo, ó jalè.
Ọ̀rẹ́ ẹ̀ wo nìyá àdínì?
Ó jalè, ẹ wo, ẹ wo, bí ọ̀rọ̀ àbúrò yín jẹ̀ ní, ẹ wo, ìyá àdínì tó ṣẹ̀ṣẹ̀ jẹ́, ó jalè. Abẹ́rẹ́ òun ni tí mo ṣe rí báyìí, mo ní ẹ èmi nìkan kan gbọ́dọ̀ rí kẹfì, gbọ́dọ̀ fi wọ̀nyí sísá mi, ẹ wò.
Ṣé pé Kúdí ń jalè?
Ah, bí mi náà ṣe rí nìyẹn o, ìyá àdínì.
Akúdí bá wọn rọba ní. Èèyàn máa ṣe jẹ́rìí láyé yìí. Abájọ tó náwó yàfùn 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 tó ń fáwọn èèyàn lówó. Ọlọ́run. Ìwọ náà tí wọ́n sí mi mà ní fiẹ́lẹ̀ o. Àṣekúdakẹ́dá máa ṣèdájọ́ lọ́wọ́ ara ẹ̀. Ẹlẹ́dàá mi, orí mi ó ṣé o. Ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o. Ah, alhamdulilayi, alhamdulilayi, alhamdulilayi. Ṣé bẹ́ẹ̀ tó fi jẹ̀yà àdínní náà nìyẹn? Ṣé bóun nìyẹn? Ọlọ́run tí ò jẹ́ kán yàn mí jẹ gbé, tó jẹ́ káṣírí ẹ̀ tó jẹ́ kẹ́sìn ẹ̀ yọ. Àwọn tó fi jẹ̀yà àdínní náà ojú àtìwọ̀n ẹ̀sìn táwọn náà ti dé báyìí. Ah, orí mi ò ṣe, ẹlẹ́dàá mi ò ṣe. Orí mi ò ṣe, ẹlẹ́dàá mi ò ṣe. Orí mi tí ò jẹ́ kán yàn mí jẹ. Wọ́n ní orí làbá bọ làbá fòrìṣà sílẹ̀. Orí mi ò ṣe, orí mi ò ṣe, ẹlẹ́dàá mi ò ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ṣó ti rí báyìí? Nígbà tó ń sọ fún mi jọ́ kìnìún àná, ẹjẹ́ arán rẹ̀ sísì, ẹjọ́ arán abìlù sí, ẹjẹ́ arán kìnìún kan sí, mo sọ fún yín pé èmi ò mọ nǹkan kan míì ju Ọlọ́run tí mo sin, Ọlọ́run bá là tí mo kí pé ẹyọ kan ṣoṣo ni, kò pé méjì. Tó wá ti ń pe Ọlọ́run, tó ń dẹ̀ ń kírun wákàtí ẹ̀ déédéé, mi ì tí rí nǹkan náà láyé tọ́lọ́run ẹ̀ ṣe fún ẹ.
Àǹtí mi, mo bá yín yọ̀ gan, inú tèmi náà dùn. Ẹ mo ṣe wá understand tẹ̀sán wípé Ọlọ́run wá, Ọlọ́run ló máa ń gbèjẹ̀ dáadáa. Ah, mo understand, ẹ wò, má bínú.
Mi ìbínú àbúrò mi, ọ̀nà tí wọn náà mú ló fi lò mí.
Ah, bó eléyìí lé o.
Àmọ́ látẹ̀ni lọ, láti èní lọ, ọ̀nà Ọlọ́run mo fẹ́ kó máa ké pé mi ì sọ pé ẹ̀sìn kankan dá o, àmọ́ ẹ̀sìn tèmi ń sìn tọ́lọ́ dẹ̀ fi ń jẹ́rìí ara ẹnu ayé mi, òun ni ẹ̀sìn tí mo fẹ́ kí wọn náà máa sìn. Tó bá dẹ̀ ṣe dáadáa, tó bá di next day, máa rán ẹ lọ Mẹ́ka.
Èmi ò mọ̀ dáadáa jà. Èmi ò lè jalè, àdínì tó jalè ti sábì.
Ah, kí lẹ̀ ń ṣe? Ọ̀rọ̀ fáàmù nírú kọ́ ẹ ti sọ ẹni ẹlẹ́ni ní kọ́mpútà ẹni tí ọ̀rọ̀ ayé yín. Ẹ ti ọmọ ọlọ́mọ torí pé àjòyè àjòyè, ẹ sì fọgbọ́n ọgbọ́n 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 ọgbọ́n, ẹ sì fi rán lẹ́wọ̀n.
Èmi ní kọ́ ọ̀fà.
Ẹ̀yin ní kẹgbẹ́ náà sí lọ.
Mi mọ nǹkan kan pa nǹkan tẹ̀ ń sọ.
Ẹ lè mọ nǹkan kan pa rẹ, ẹni bí ẹ ṣe ń tẹ́wọ́ pẹ̀ tẹ́ ń tẹ́wọ́ pẹ̀. You go explain tire, no evidence. Ẹ̀yin aláìdáni yìí kà ní. Ẹ̀yin sì ní kọ́kọ́ fún ní tẹ́ sọ́wọ́ báyìí bí ẹ̀sìn national theatre. Ẹ láwọn ẹtú lólè. Báwọn afẹ́ bá ń jẹ nǹkan lọ́ọ̀ ẹ̀fẹ́ lè tọrọ lọ́wọ́ wọn. Táwọn afẹ́ bá tọrọ owó lọ́wọ́ yín, ẹ̀ sì ní lè tẹ́wọ́ fún wọn. Àpò yín kò fún yàn lówó, ọwọ́ yín gan kò yọwọ́. Ẹ wá tẹ ẹ̀wọ̀n fẹ́ni tí ń tẹ́wọ́ fún wa. Ìyá wa alágbàkú ẹ̀dá ni. Bẹ́ẹ̀ ṣe wà yìí, ojú yóò sì bó.
Afáàmù mi ò mí mọ nǹkan kan pa gbogbo kíní yìí.
Ẹ̀yin ò lè mọ nǹkan kan pa rẹ̀ tó bá ti délẹ̀ tán. Nígbà pé tẹ́ farabalẹ̀ tẹ́ pílánì fún ni. Ajá! Ẹni ẹlẹ́ni wa kí yín sàmà lẹ́kún àwọn ọmọ fi mú dàrú wọ́n sàn. Ẹ̀yin aláìda burúkú ni. Ìmọ̀ kan tí sètaní ń wo ńgbà tẹ́ lọ sọ̀kò fún sètaní lára fa tí ò lè dá oko yín padà kó yó oko yín báyìí kó sì fọmọ yín lójú pẹ̀ kójú yọ bọ́dànù kójú yọjú Sídíkàtù yín gbẹgbẹ́ sídìlẹ̀ yín náà alágbákú ẹ̀dá èyí tẹ́ ṣe yóò da kò sì sunwọ̀n.
Mo sì mọ̀ pé ẹni tí ọ̀dà kò nídìí ẹni tí ó preach fún wọn ti mọ̀ pé aláìdá lòun. Gbogbo eléyìí tó máa ń sọ pé aláìdá máa ń wọ ẹni tí ó sọ fún pé aláìdá ni, aláìdá ni yẹn gangan sì mọ̀. Èyí tá a ṣe yìí, ojú yóò bo yàbọ̀ dígbò dún wọ̀tọ̀wọ̀tọ̀wọ̀tọ̀. Ẹ̀yọ́ lọ́rọ̀ èmi lẹ́wọ̀n o. Ẹni tí ń tẹ́wọ́ fún mi ẹ̀yọ́ kò lẹ́wọ̀n, ẹ má jẹ́ kébi ọ̀pá mi kú pẹ́ bí mi kú o. Ó ti yẹ yín bá wọn ní ọ̀rọ̀ mọ́tò títí ń bá ní repo sí. Alálùbáríkẹ́ ẹ̀dá ni. Ẹ̀yin ọ̀rá kankan fún wa tọ́ ìgàn lásán ẹ̀rà fáwọn ọmọ tá à ń kó kí. Nígbà yìí náà máa fi sí ẹ pátí ọ̀bá ti sílé kéwú. Aláìdá ni yín, ẹni ẹran lẹ́wọ̀n ẹ̀yọ́ kò lẹ́wọ̀n o. Ẹjọ́ kò lẹ́wọ̀n òun ni òun ní yáàdín ní tọ́ sí o. Kọ́kọ́ gún báyìí tí ètò ẹ̀wọ̀ ò ní jẹ yáàdín ní o. Ẹ mọ̀ torí rẹ̀ bá ṣe competition kọ́ bá yín ṣe competition o. Ẹjọ́ kò lẹ́wọ̀n bí ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ ojú yóò bò dànù mi mo sọ bẹ́ẹ̀ fún yín. Kí ni a? What is a? Can you please tell me the meaning of a? Ẹ̀yin ìka aláìda burúkú yìí. Ẹ wo. Kí n fi ìjà àfà pamọ́. Àṣírí ń bẹ lọ́wọ́ mi o. Tí n bá hàn ọkọ yín sára àdá tí mo bá fi gégi tó ṣubú ọ parí sí yín bàjẹ́. Má ṣèkà fún yín kí ni tí ń bẹ lọ́wọ́ mi tí n bá sàn mọ́ yín. Ṣé mọ́tà yín? Ẹ máa kí àwọn èèyàn káàkiri pápá jùlọ àwọn ọ̀tá yín. Ẹ máa ẹkúlé ẹkúlé. Àbí kí n sàn mọ́ yín lórí mi. Àwọn oníkì mò nínú àbí kí n sàn mọ́ yín lórí mi. Kí n má bínú. Ẹ̀yin ní ká yíwọ́ ọwọ́ yín padà. Aláìda ìkà. Aburú tí ń gbénú ẹ̀dá, ìkà tí ń gbénú ẹ̀dá tó fi ń pọmọ èèyàn láláìdá tó fi ń pọmọ èèyàn níkà ẹ̀yin ní. Ìkà burúkú tí wọ níkà. Àbí kí ni ń bẹ lábẹ́ kí ni tẹ́ wọ̀? Kí ẹ ṣe níkà rẹ wọ̀. Ìkà burúkú tí tún wọ̀ kì í kà. Ojú yóò bó dànù dànù. Máa dálé yín rú. Máa dálé yín rú dànù.
Àfọ̀mù ní mi ìmọ̀ kókó ń pa ẹ́.
Ẹ lè mọ kankan pa rẹ̀, ẹ wà máa lo fóònù mẹ́ta. Ẹ má jẹ́ gbẹ̀yìn rẹ o. Ẹ má jẹ́ gbẹ̀yìn rẹ ajá o.
Àfọ̀mù ní. Ah, ẹ má gbé. Ah, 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 ah.
Àṣebí. Ìkà aláìdá ni abatẹnijẹ́. Ẹni tó bá sì bàtẹ̀yìn tẹ́tẹ́ bá balẹ̀ ẹ̀jẹ̀ kò lè wọ́ yẹn ń bàjẹ́ ni. Àmẹ́rù ń bà mí. Bẹ́ẹ̀ ṣe fi wèrè plan ẹ̀wọ̀n fẹ́ni ẹlẹ́ni tí n bá fọ́ kíní kẹ́mọ́ ni one point something billion naira Lẹ́fi rà. Ìsílẹ̀ wọ ọ̀yàn lọ́sọ́dọ̀ egungun àbọ̀lọ́ of Lagos tó máa ní fast flower àbí flower versus ẹni tó wọ́n sọ pé $1.7 thousand billion ni wọ́n ń tà. Ẹ̀yin aláìda ìkà burúkú yìí. Téèyàn bá ti ń lo àwọn kéèfù kéékèèké tí ò délẹ̀ tí ò débi ìdodo, alágbàkú èèyàn ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ojú yóò bo yàgbọ́ dígbò dùn wọ̀tọ̀wọ̀tọ̀wọ̀tọ̀wọ̀tọ̀. Àwọn ajá ti ń lo fóònù mẹ́ta. Ṣé aláṣẹ tó ń pè yín? Ṣé ex president ń pè yín? Ṣé current president ń pè yín? Why the three phone? Ìkà burúkú burúkú tí ń wà burúkú burúkú. Má bá ti ń jẹ̀dá.
Ah, ah, ah.
Àgbà kìrìnjà.
Ah. Afa, afa. Ah, wọ́n lọ́run lè dá mi. Ó dẹ̀ rí mi o. Ìyàlẹ́ lásán ni mo ṣe o. Mi mú kókó mọ nǹkan tó ṣẹlẹ̀ sọmọbìnrin yìí o. Mo kàn lérí lásán, mo kàn hálẹ̀ ní o. Olóńkó mi ó ní ilé ìbáyọ̀. Mo tiẹ̀ mo bóyá mo lè jáde níbí báyìí sí. Káwọn pípé má lọ ṣe mí léṣe. Àbí kí n lọ tẹ́wọ́ fún ọmọ ṣáláṣí ni bóyá inú wọn á rọ̀ díẹ̀. Lóun ṣàánú mi. Wọ́n dẹ̀ mọ́ ní láhùn. Ṣé mo láhùn ni? Ṣé mo pé máa lóun gbogbo àlọ́? Àmọ̀pẹ́!
Gbàgbé orúkọ ọ̀fọ̀n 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 ti gbàgbé orúkọ.
Àmọ̀pẹ́!
Sórí gbogbo ipá tí mo lè sà, in fact àwọn alájà àtàlájà náà, everything tó lè ṣe pátápátá ló ti ṣe. Ẹ kò sí àwíjàre kankan yín pé kò sí lára àwọn pípọ̀ yìí. Àwọn pípọ̀ ṣe lọ́dẹ̀ ń tẹnu mọ́ pé wọ́n jọ wà ní, wọ́n jọ wà ní. Èmi dẹ̀ bá sọ̀rọ̀, mo dẹ̀ pé Kúdírà tó lè parọ́ fún mi. Ó ní òun ò mọ̀ ọ́ rí. Ṣé o wá rí nǹkan tó tiẹ̀ wá tó ń já mi láyà jù nínú ẹ̀ ni pé murder case lọ charge ẹ̀ fún. Ó dẹ̀ tún dọ́rọ̀ padà sẹ́yìn. There is high probability kó máa sentence ẹ̀ to death ni. Ṣàfihàn ṣàdúrà ẹ jọ, máa gbàdúrà fún wa, kò sí nǹkan tọ́lọ́run ọba mi tí ó lè yí padà. Jọ. All right, all right, ó ṣe gan.
Ilé. Kápò, báwo lọ̀rọ̀ ilé títà ọkọ̀ papọ̀ mọ́ yìí ṣe jẹ́?
Ọ̀rọ̀ lady inú àdúgbò yẹn láti pàdé ẹ̀ níbi táwa ti ń sáré kiri inú àdúgbò yẹn. La ṣe kálídì yẹn mọ́bì kan, á ò pé òkè ká fi discharge ara wa kúrò ní àdúgbò yẹn o. La mú lady yẹn mọ́ra, la wọnú mọ́tò yẹn. Bá a ṣe ń lọ, àwọn ọlọ́pàá ṣe pàdé wa, àdúgbò tó ṣe ń gbọ̀n làwọn ọlọ́pàá yẹn fi wá ká pé ó dà pé nǹkan ṣẹlẹ̀, àwọn ọlọ́pàá ṣe arrest wa nìyẹn.
Wo, mo ti gbìyànjú agbára mi, Kápò. Mo ti sá sọ́tún, mo ti sá sótì, kò sí nǹkan tí mo fẹ́ ṣe.
Ẹ̀sùn adigunjalè náà fi kàn mí. Mi mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe mọ́ báwo ti sùn mí. In fact, mi mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe.
Lady yẹn, nǹkan tá a lè ṣe mọ́ wá wò pé bóyá ó máa láwọn ènìyàn máa mọ̀lẹ́bí ẹ̀ máa jẹ́ èèyàn tó máa lè gbà wá papọ̀. Àmọ́ òun gan ò léèyàn. Nǹkan tí mo fẹ́ ṣe báyìí mi ò tí mọ̀.
Ah, Àbú, mi ò ní parọ́ fún ẹ o. Gbogbo àwọn tí mo pè pátá, wọn ò dá mi lóhùn torí pé ẹ̀sùn apànìyàn àti adigunjalè tó ń fi kàn yín yẹn, wọ́n ń sá mi. Ó ti sú mi. Ó ti sú mi, mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe.
Máa sá àwọn náà ní gbogbo àwọn tó lọ pé bọ́ ó ti ń rú ìrònú ẹ̀ ti ń pọ̀ jù, máa ronú. A máa work things out. Máa jáde.
Lágbára Ọlọ́run máa jáde ní ọ̀gbìn ìdúró, mo ń gbàdúrà.
Máa tí mo lè ṣùgbọ́n pẹ̀lẹ́. Ṣùgbọ́n oúnjẹ wá fún mi.
Hello, báwo ni ṣó wà pa? Mo ti wà ní Nàìjíríà látànà, ṣó ti yẹ, but mo ti take Uber, mo gbé àwọn Uber yẹn kó gbé mi lọ sí hospital because látinú plane mo ti ń feel pains. Mi ò understand nǹkan tó ń ṣe mí. Tí mo bá ti dé hospital yẹn, torí pé máa ìlú mọ hospital tó gbé mi lọ, tí mo bá ti débẹ̀ tí wọ́n láti attend sí mi tán, I will call you back. So wàá lè wá bá mi lóòótẹ́ yẹn. Ẹ hello, ẹ nàá wàá lè wá bá mi lóòótẹ́ yẹn, so gbọ́ kò ṣe. Ah, ẹ wo, máa pè é padà, máa pè é, máa pè é padà, máa pè é padà. Ah, yéé.
Ẹ pẹ̀lẹ́ sà. Ọlọ́run á fún yín lálàáfíà. Ẹ pẹ̀lẹ́. Ẹ máa rọra o.
Ah, please help me o, help me o.
Daddy.
Yé, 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 yé,
Ah, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Ẹ jẹ́ n park. Ẹ jẹ́ n park.
Help me o. Yé, yé. Please o, help me o, help me o.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Àti fẹ́ẹ̀ tó sọ. Ẹ pẹ̀lẹ́ sà. Sà. Daddy. Uncle. Ah. Uncle. Mo gbé. Mo gbé. Má ní ti kú. Uncle. Uncle. Ah, mo gbé o. Kí ni máa ṣe o? Kí ni máa ṣe o? Àkóbá leléyìí o. Ah, ẹgbẹ́ ẹ̀dẹ̀ rí. Ah! Owó. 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 Owó wà bẹ́ẹ̀, kí ni máa ṣe wọ́ lọ́wọ́? Ah! iPhone leléyìí. iPhone. Uncle. Uncle sir. Uncle. Uncle. Eh? Gold mà leléyìí wọ́ lọ. Eléyìí náà jọ gold o. Àwọn àbọ̀ yẹn later. Ẹ máa tẹ̀lé wa bọ̀. Ṣáà 18 karat ni. Uncle.
Ọjọ́ tí yóò kú wá nìkan o.
Gold.
Bí ìlú àgbà.
Kí ni wọ́n ṣe
Wọ́n ní ìwọ nìkan ni ó kú.
Sá. Ah, tẹ̀fẹ̀tẹ̀fẹ̀ ní màá yẹn ti kú.
Iṣẹ́ tó ṣe lẹ̀ ní òkú òkú. Orúkọ rere nìjẹ́rìí ẹni, orúkọ ẹni ìdárí ẹni o. Ìwà ní òkú ní kù lọ́jọ́ tí lè bá dá o. Hey! Ọmọ ènìyàn máa ro àtúbọ̀tán rẹ̀. Kó máa ro kó tó ṣe é. Àná ni yóò júwe òní, òní ni yóò ṣàtọ́ka ọ̀la, ọ̀la ṣe torí ọ̀la. Ó ń ṣàtọ́ka ọ̀la, kó máa rò ó ṣe torí ọ̀la, ọ̀la, ọ̀la. Torí sálẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbin.
Ohun gbogbo tó ń dán kọ́ ni wúrà, ẹ máa ro tọmọ.
Ìyàwó mi, ó yá, ṣáà máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Ah, mẹ́wàá ti ṣẹlẹ̀, jókòó.
Kódà kí ló ṣẹlẹ̀ gangan?
Ọmọ akóbá mi, mo ń pariwo sókè, ṣé máa lọ?
Bọ́lá ti rọ̀wọ́, bọ́lá ti rọ̀wọ́.
Kí ló fẹ́ fi yẹn ṣe? Kí ló fẹ́ fi yẹn ṣe? Wò ó, kí lorúkọ mi?
Owó Yẹmi.
Owó Yẹmi, ibi tètè rówó màtá.
Dọ́là màlẹ̀, dọ́là.
Ọmọọ̀gá láwùsà, ọ̀dọ́mọlá, àbókí, àárọ̀ ọ̀la, àárọ̀ ọ̀la, fásitì, à ń lọ. Àwọn àkókò ládùúgbò yìí. A máa kókó.
Bọ́lá fẹ́ lọ.
Má kó gbogbo ẹrù ẹ̀ kan ìpalẹ̀mọ́ ọmọ bá àti ṣoríire. À ń lọ lùgbò míì. Ṣòwárí. Àní sùn wọra o. Èmi sì mi ò ní díjú dàrọ̀ ọ̀la.
Èmi náà ní sùn.
Owó yìí, àwọn méjèèjì la máa gbórí lé.
Ó dáa.
Ó ti yẹ. First thing láàárọ̀ ọ̀la, jàpá.
Jàpá. Bọ́lá máa lọ, bọ́lá máa lọ.
Ìlú bòmí.
Ìlú bòmí.
Ẹ tó bá gbọ́ já tán. Ẹ lọ tilẹ̀kùn.
Kí n tilẹ̀kùn.
Kó sánpa sánpa.
Ọwọ́ Yẹmí! Ọwọ́ Yẹmí! Ọwọ́ Yẹmí! Ọwọ́ Yẹmí! Ó ti lè tọ́. Ọlọ́run mi o! Àṣọwọ́ ẹ̀jẹ̀ mọ̀ lọ́la tọ́ mi. Owó ẹ̀jẹ̀ mọ̀ lọ́wọ́ Yẹmí. Ọlọ́run. Ọ̀sán náà ní Ọlọ́run ẹ̀san ní ẹ̀. Àmọ́ bí tó ti gbẹ̀san lára mi yóò dáa. Kò dá Ọlọ́run, kò dá Owó Yẹmí. Owó Yẹmí. Ìwọ ló Jésù àjàrà ọyẹ ọmọ mi lẹ́yìn kọ́, ọmọ mi lẹ́yìn kọ́. Tó ti gbàgbé pé wọ́n ní ẹ̀dá láyé yìí tó bá fi dà górí ọmọlàkejì ẹ̀, wọ́n ní ọmọ fi dà padà górí onítọ̀hún ni. Àmọ́ ọmọ mi ò jẹ́. Ìwọ ló ṣe Owó Yẹmí, ìwọ ló ṣe. Wọ́n tó ṣe fọ́mọ mi, Owó Yẹmí, ò bẹ̀rù Ọlọ́run. Wọ́n ní ká forúkọ eré lẹ̀ fọmọ. Yorùbá tí wọ́n fẹ́ fi rere Owó Yẹmí. Orúkọ pọ̀mù ẹ̀ tí ọwọ́ ẹ̀ kú. Ọlọ́run mi o. Ọmọ wá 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 mi ò bàbá ṣe báyìí fún mi. Àṣẹ tí lọ́ba lọ́dún ọdún. Nǹkan ṣoṣo kan ṣoṣo bá òtítọ́ àbá. Òtítọ́ ti bàbá yìí. Ẹ wọ́n lọ́tọ́ lọ́ ń gba àgbẹ̀sọ́ lára mi. Owó Yẹmí. Ó pa mí sáyé. Ó pa mí sáyé. Ó pa mí sáyé. Owó Yẹmí, ó pa mí sáyé. Ó pa mí sáyé.
Ká máa fòye gbé, àmọ́ ká hùwà rere ká lè kẹsàn-án rere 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 àtúntò àrèrè.
Ọlọ́run o, àṣetógun bàjẹ́ lọ, ọgbọ́n wa jẹ́bọ. Àṣegbé kan ò sí, àṣepamọ́ ló wà. Ọlọ́run ò bá má ṣe lè fún mi. Èmi tí ń hùwà bàjẹ́ ló bá fìyà jẹ. Ọmọ tí ó ṣẹ̀ tí ó rò, òun ló wá jìyà ẹ̀ṣẹ̀ mi. Ọlọ́run, Kúdírátù, Kúdírátù, ọmọ títí fi ń yangàn ló wá gbà lọ́wọ́ mi. Èmi ló bá mú sọ́dọ̀. Èmi ni mo hùwà bàjẹ́. Èmi ni mo hùwà ìkà. Ó bá má mú Kúdírátù sọ́dọ̀. Ó fi pọ́n yẹ lójú mi. Èmi ni mo ṣẹ̀ Ọlọ́run. Èmi ló bá mú sọ́dọ̀. Kó jẹ́ ń jèrè ẹ̀ṣẹ̀ mi.
Pẹ́nire kìlẹ̀ ní àmọ́ mo mọ̀ dájú pẹ́nire kò ní kú sí ipò ká o. Èyí ò bá ṣe ṣéun làárọ̀ ìgbà àrò àrò fà kókó.
Ọlọ́run, Mi ò tó dájọ́ rẹ gbà ọ́, ṣùgbọ́n nínú àánú rẹ, wá ṣàforíjì fún mi. Astagfirullah, astagfirullah, astagfirullah.
Bógúnbógún bá jẹ lọ òhò, ọgbọ̀n ọgbọ̀n á jẹ bọ̀ òhò. Bógúnbógún bá jẹ lọ òhò, ọgbọ̀n ọgbọ̀n á jẹ bọ̀. Bàmí wí fún mi lábúlé pẹ́nire kìlẹ̀ ní àmọ́ mo mọ̀ dájú pẹ́nire kò ní kú sí ipò.